Hánà kí a lè ṣàṣeyọrí. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ibi tí ayé wa ti ń fẹ́ àmójútó yín, bàbá, ọ̀rọ̀ yín la fẹ́ sọ, ẹ mójútó lórúkọ Jésù. Gbogbo ìhà tí a ti ń fẹ́ àtúnṣe, bàbá, ẹ tún wá ṣe lórúkọ Jésù. Gbogbo ìhà tó yẹ ká ti ṣàtúnṣe fúnra wa, bàbá, ẹ fún alókun láti ṣe é. Ògo ni forúkọ yín.
Hallelujah.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìjìnlẹ̀ iṣẹ́ l'Olúwa rán sáwọn áńgẹ́lì wọ́n jẹ́ fún wa. Àbájọ fetí sílẹ̀ kẹ́kọ̀ọ́. Àbájọ fetí sílẹ̀ kẹ́kọ̀ọ́.
Fẹ́ràn wa púpọ̀.
We thank you for you love us so much.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a rí gbà lọ́wọ́ yín
Thank you for the grace we received from you
tí a fi lè jẹ́ ọmọ yín.
that we are able to be your sons and daughters.
A dúpẹ́ fún iṣẹ́ agbára tí ẹ̀ ń ṣe nínú ọkàn wa.
We thank you for the powerful works you are doing in our lives,
Iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì
the miraculous things and signs
tí ẹ ti ń ṣe láti ìgbà tẹ́ ti gbé ìjọ ẹ kalẹ̀.
that you've been doing since the establishment of this church.
A dúpẹ́ fún eléyìí tẹ́ tún ṣe lénìí.
Thank you for the one that you are going to do today.
A fi ògo fún yín, Bàbá, lórí gbogbo ọkàn tó wà níbí
We glorify your name, Father, over the souls that are here,
àti lórí tí ẹ ti ń ṣe lórí ayé wọn
what you've been doing in their lives,
àti tẹ́ tún ṣe lénìí.
and what you are going to do today.
Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Accept our praises in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray.
Gbogbo ọkàn tó wà níbí, ẹ jẹ́ kí iṣẹ́ àmì,
All souls that are here, let the signs, the powerful works, and the miraculous works, and the miraculous deliverance, let it be done in life that are here.
iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, iṣẹ́ ìsọjí, ẹ jẹ́ ó ṣe láyé gbogbo ọkàn tó wà níbí. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ẹ bá ìní wa pàdé lórúkọ Jésù Olúwa wa.
Meet our needs. In Jesus' name, our Lord. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí.
I welcome you all to this service of today.
Òní ní Sunday kejì nínú oṣù kẹta.
Today is the second Sunday in the month of March.
Ohun tó ṣe pàtàkì
What is important
nínú ayé rẹ,
in your life?
ohun tó ṣe pàtàkì
What is important
sí Ọlọ́run nínú ayé rẹ,
to God in your life?
ohun tó ṣe pàtàkì
What is important
nínú ayé rẹ láti fi fún Ọlọ́run,
in your life to give to God
ó ní ọkàn rẹ.
is your heart.
Ipò tí ayé ènìyàn wà ní ọkàn rẹ̀ wà.
The position of mankind is his heart.
Ọkàn èèyàn ò kì í dára ju ayé èèyàn lọ.
And your heart will not be good more than your life.
Ayé ló máa ń ṣàkóso ọkàn èèyàn.
And your life when your heart.
Èèyàn máa ń ṣàkóso ayé èèyàn.
And the heart also take control of life.
Ṣùgbọ́n bí ọkàn rẹ bá ṣe rí,
If your heart is,
bẹ́ẹ̀ láyé rẹ ó ṣe rí.
so your life will be.
Láàárọ̀ yìí,
This morning,
mo bá ń sọ̀rọ̀ lórí kókó yìí.
I'm talking to you on this topic.
Ìfẹ́ Ọlọ́run nínú oore ọ̀fẹ́.
The love of God in grace.
Ìfẹ́ Ọlọ́run nínú oore ọ̀fẹ́.
The love of God in grace.
Ọlọ́run fẹ́ràn èèyàn púpọ̀.
God loves mankind very well.
Ó dá wa yàtọ̀.
And He distinguished us.
Tó bá rí ìṣẹ̀dá ènìyàn,
If you see the creating of human, and He has created us distinguishingly.
ó dá wa yàtọ̀. Ó dá ọkùnrin, ó dá obìnrin.
He has created man and women.
Nínú gbogbo ohun tí Ọlọ́run dá,
Whatever what God has created,
àwa ènìyàn la dáadáa jù.
we human, we are so perfect.
Àwa èèyàn la dára dáradára jù.
We are the one that has been created in a perfect way.
Ọlọ́run ló dá ẹranko.
God has created the animals.
Ó dá ewúrẹ́,
He created goats.
ó dá àgùntàn,
He created sheep.
ó dá oríṣiríṣi ẹran ìgbẹ́.
He created all sorts of animals.
Bẹ́ẹ̀ ló tún dá ènìyàn.
Same also, He created humans.
Ó wá dá ènìyàn ní àwòrán ara rẹ̀.
He created woman in His likeness.
Bó o ṣe rí lọ́lọ́run ṣe rí.
As you are, you are God.
Bí mo ṣe rí lọ́lọ́run ṣe rí.
As I am, so God.
Ṣùgbọ́n ìgbà tọ́lọ́run dá èèyàn tán,
But when God created human, He was so disturbed
inú rẹ̀ bàjẹ́ púpọ̀ torí pé ọkàn wa ò ṣe déédéé pẹ̀lú rẹ̀.
because our heart is not in accordance with Him.
A jọ lágọ̀ọ́ ara but ọkàn wa ò jọ.
We resemble Him physically, but our heart is filthy.
Ó wá ní ó nínú mi bàjẹ́
And I am troubled
torí pé mo dá ènìyàn ní àwòrán ara mi.
because I have created man in my image.
Ènìyàn ni Ọlọ́run dá dáa jù.
And God has created human being perfectly.
Ènìyàn ló ń kọ́lé, ló ń gbélé.
And the human being that are building house, living in it.
Tọ́lọ́run dá pọ̀.
When things God created, and human beings do have money, and human being buy land, and human being buy cars.
Ènìyàn ló ń lówó. Ènìyàn ló ń ralẹ̀. Ènìyàn ló ń lo mọ́tò. Gbogbo ẹranko tọ́lọ́run dá wọn dàbí ènìyàn.
All the animals are under human.
A tún wá dá wa sínú ọgbà Édẹ́nì.
And they were being created in the Garden of Eden.
Ọgbà Édẹ́nì jẹ́ ọgbà tó dára jù.
And this Garden of Eden happens to be the best garden.
Ìfẹ́ lọ́lọ́run fi dá wa.
And the love God has used to create us.
Ayọ̀ lọ́lọ́run fi dá wa.
Likewise, joy God has created us.
Kò fẹ́ kẹ́nìkan kó jìyà.
He don't want anybody to be troubled.
Ṣùgbọ́n gbà wá dá wa ńkọ́?
But when after our creation,
Ọkàn Ọlọ́run la dánú wa.
and we created God's heart in us,
Ṣùgbọ́n a ti yá èṣù ní ọkàn wa lò.
but we have borrowed Satan our heart.
A ti fi ọkàn wa fún ẹ̀ṣẹ̀.
And we have given our hearts to sin.
A ti fi ọkàn wa fún ẹran ara.
And we have given our hearts to the flesh.
Ìwà wa àti ìṣe wa.
Our deeds and our character.
Ìsọ̀rọ̀ wa àti ìgbé ayé wa.
Our utterances and the way of our life did not resemble God.
Kò jọ tọlọ́run. Ó tún ẹ̀ pé ọkàn ènìyàn
Meaning that the heart of man is the worst.
òun ló burú. Inú Ọlọ́run bàjẹ́.
And God has been disturbed that He has created man in his likeness.
Ó dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Ádámù àti Éfà.
Adam and Eve, they are the ones that betrayed God.
Àwọn náà kọ́ da Ọlọ́run. Àwọn la kọ́kọ́ dá.
They are the first person to be created.
Ṣùgbọ́n Ọlọ́run ti pinnu pé
But God has determined that
òun ó máa bá àwọn èèyàn ṣe
He is going to mingle with people like sons.
bí ọmọ. Kò yẹ kéèyàn sínú ayé mọ́.
Supposed not to be in this earth anymore.
Ádámù àti Éfà wọ́n ṣẹ́ lọ́run.
Adam and Eve, and they betrayed God.
Bẹ́ẹ̀ nìwọ náà.
Likewise, you,
Nítorí pé ọkàn wọn yapa.
because their heart has been derailed and their heart is not in conformity with God.
Ọkàn wọn ò ṣe déédéé. Ìgbé ayé wọn ò dùn.
Their life is not pleasant.
Ìwà wọn lòdì.
Their character is against God.
Ọ̀rọ̀ ẹnu wọn ò dára.
Their utterances is not good.
Ìṣe wọn ò wà pàtó.
Their deed is not okay.
Ogun tó ń bá ènìyàn jà lónìí.
The problem affecting humans today.
Ogun yìí jẹ́ ogun tó lágbára.
And these problems happen to be a bad problem.
Àwọn èèyàn ò fi ara wọn fún Ọlọ́run mọ́.
And people are not living with God again.
Wọ́n fi ara wọn fún ìjọ.
They are giving their life to church.
Àwọn èèyàn ò fi ara wọn fún Ọlọ́run mọ́.
People are not giving their life to God.
Wọ́n fi ara wọn fún ẹ̀sìn nínú ìjọ.
And they are after religion in the church.
Àwọn èèyàn ò fi ara wọn fún Ọlọ́run mọ́.
And people do not give themselves to God again.
Wọ́n fi ara wọn fún ijó.
They are giving their life to dance.
Kò sí ọ̀rọ̀ Ọlọ́run ọkàn àwọn èèyàn.
There is no word of God in people's hearts.
Sínú ọkàn wa lèṣù ń gbé.
In our heart, devil dwells.
Sọ́lọ́mù àti sọ́lọ́mù gbé ní ọkàn èèyàn
And can both live in the earth together.
Lẹ́nìí, mo bá sọ̀rọ̀ lórí ìfẹ́ Ọlọ́run nínú oore ọ̀fẹ́.
Today, I'm talking to you by the grace of God,
Ìfẹ́ Ọlọ́run nínú oore ọ̀fẹ́.
the love of God in grace.
Ṣé ká wo Bíbélì kíkà yìí?
Let us look at this text.
Kọ́ríńtì kejì.
Second Corinthians.
Kọ́ríńtì kejì.
Second Corinthians.
Jẹ́ ká wo orí ìkẹsàn-án bẹ̀.
Let us look verse 9.
Kọ́ríńtì kejì orí kẹsàn-án.
Second Corinthians chapter 9,
Wo ẹsẹ̀ kìíní.
verse 1.
Nítorí nípa ti pínpín fún àwọn ènìyàn mímọ́, kò wá ní pé mo kọ̀wé rẹ̀ sí yín síwájú bẹ́ẹ̀ lọ, síwájú bẹ́ẹ̀ lọ. Nítorí mo mọ ìmúratẹ́lẹ̀ yín, èyí tí mo ti fi yangàn fún àwọn ará Makedonia, nítorí pé Ákáyà ti múra tán, wọ́n ti múra tán níwọ̀n ọdún kan tí ó kọjá. Ìtara yín sì rú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sókè.
For as touching the ministry to the saints, it is superfluous for me to write to you, for I know the forwardness of your mind, for which I boast of you to them of Macedonia, that Achaia was ready a year ago, and your zeal hath provoked very many. Yet I have sent the brethren, lest of boasting of you should be in vain.
Ìwọ wo ibi tí a kà yìí.
Look at what we've read.
Kọ́ríńtì kejì.
Book of Second Corinthians,
Orí kẹsàn-án ẹsẹ̀ ìkíní la kà.
chapter 9, verse 1, we read.
Ìpinnu ni àwọn èèyàn fi ń sin Ọlọ́run.
And determination do serve God.
Ó yọ fún àwọn èèyàn mímọ́.
And this is the workings of the saints.
Paul ti kọ́ wọn.
And Paul has taught them and has directed them.
Ó ti tọ́ wọn sọ́nà. Ìrú sókè ó fi fún wọn.
And the superfluous he has
A lè fi ru wọn sókè.
And they are being stirred up.
Kí ni kan wà ní tí mo fẹ́ kó wò?
Something I want you to examine here.
Ìfẹ́ Ọlọ́run kan jáde bí.
There are a particular love of God that came out here.
Ìjọ Makedóníà yìí, wọ́n máa ń ronú nípa ìní àwọn kan.
And the church of Macedonia, and they think about some people that are needy.
Kí ló ṣẹlẹ̀ sí wọn?
What happens to them?
Aláìní ni wọ́n tẹ́lẹ̀.
They are lacking before.
Wọn ò ní.
They don't have.
Wọn ò lówó.
They don't have money.
Wọn ò lókìkí.
They don't have fame.
Ṣùgbọ́n a kọ́ wọn nítorí àánú.
But they've been taught how to give to the needy.
Wo tó ṣẹlẹ̀ lórí kẹjọ ẹsẹ̀ kìíní.
Verse 8, chapter 8, Chapter 8, verse 1.
Orí kẹjọ ẹsẹ̀ kìíní. Pẹ̀lúpẹ̀lú ará, àwa sọ fún yín ní ti oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún àwọn ìjọ Makedóníà. Ẹ kà á.
Moreover, brethren, we do you wit of the grace of God bestowed on the churches of Macedonia.
Bí ó tilẹ̀ jẹ́ pé nínú ọ̀pọ̀lọpọ̀ ìdánwò ìpọ́njú, ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ wọn àti ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ wọn àti ikú àìní wọn di púpọ̀ sí ọrọ̀ ìlàwọ́ wọn.
How that in a great fire of affliction, the abundance of their joy and their deep poverty abounded into the riches of their liberality.
Nítorí mo jẹ́rìí pé gẹ́gẹ́ bí agbára wọn, àní ju agbára wọn, wọ́n ń ṣe é láti inú ìfẹ́ inú ara wọn.
For to their power I bear record, yea, and beyond their power, they are willing of themselves.
Ó ti rí oore ọ̀fẹ́ bí.
Can you see the grace here?
Ìjọ Macedonia,
The church of Macedonia
ìjọ tó ń ṣe dáadáa ni.
is the church that was good
Ìjọ tí wọ́n ń ru àwọn ìjọ míì sókè.
and the church that stirred up churches.
Oore ọ̀fẹ́ ni.
It's a grace.
Ìfẹ́ Ọlọ́run bẹnu wọn
The grace of God is in them
láti ṣe rere àti láti ṣe tó dára.
to do what is good.
Àwa ń fi wọ́n yangàn káàkiri.
And we are being boasting of them.
Ó mọ̀ dí.
Do you know the reason?
Ìtara wà nù wọn.
There was a zeal in them.
Oore ọ̀fẹ́ kúnnú wọn
The grace was sufficient with them
láti fi agbára ṣe nǹkan.
to do everything with power, to use their creativity.
Láti lo ọgbọ́n inú wọn. Àwọn ajá sí aláyọ̀ àti ẹni ìbùkún lọ́pọ̀lọpọ̀.
And turn to person that is joyous.
Jẹ́ ká wo Kọ́ríńtì kìíní orí 13.
First Corinthians chapter 13.
Ọ̀rọ̀ mi ò lè yí ọ dáadáa.
For my words, for you to understand.
Wọ ẹsẹ̀ kẹta, Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ kẹta.
First Corinthians 13, 3.
Bí mo sì ti fi gbogbo ìní mi bọ́ àwọn tálíkà, bí mo sì fi ara mi fún láti sun, tí èmi kò ní ìfẹ́, kò ní èrè kan fún mi.
And though I bestow all my goods to feed the poor, and though I give my body to be burned, and they have no charity, it is profited me nothing.
Àwọn tán nífẹ̀ẹ́,
Those that have love,
wọ́n máa ń láyọ̀ láti ṣe nǹkan rere.
they have joy to do what is good.
Àwọn tó nífẹ̀ẹ́,
Those that have love,
ayọ̀ máa ń sọ wọ́n di púpọ̀.
and joy multiply them.
Á fà wọ́n sókè.
It's going to uplift them.
Nínú àìní wọn wá di ọlọ́rọ̀.
In their poverty, they are going to be rich.
Wẹ́sẹ̀ kẹrin, ìfẹ́ á máa mú sùúrù. A sì máa ṣeun ṣeun. Ìfẹ́ kìí ṣe ìlara. Ìfẹ́ kìí sọ̀rọ̀ ìgbéraga. Kìí fẹ̀.
Charity suffereth long and is kind, and charity envieth not. Charity flaunted not itself. It is not puffed up.
Kìí hùwà àìtọ́. Kìí wá ohun ti ara rẹ̀. A kìí mú bínú. Bẹ́ẹ̀ ni kìí gbèrò búburú.
Do not behave itself unseemly. Seeketh not her own. It is not easily provoked. Thinketh no evil.
Kìí yọ̀ sí àìṣòdodo, ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́.
Rejoiceth not in iniquity, but rejoiceth in the truth.
Wo kíní kan bí.
Look at one thing here.
Ìgbàkigbà tí o bá rí ọmọnìkejì rẹ,
Whenever you see a brethren, maybe problem is afflicting him or or has a particular challenge, what becomes to someone's mind And is jest.
bóyá ogun bá jà, tàbí ní ìpèníjà kan tí ó kọ́kọ́ wá sí ọkàn ènìyàn ní Yẹ̀yẹ́. Nítorí pé ọkàn kò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run.
Because are not in conformity with God.
Ìkejì, ohun tó mú wá sókè ènìyàn ni pé ṣé ẹni lè bọ́ nínú ogun tó wà yìí?
The second one, what brought to someone's heart Can this person be out of this problem?
Ìkẹta, a máa ń sọ̀rọ̀ ẹni yẹn láì dáa.
The third one, And we talk negativity to that person.
Ọkàn Ọlọ́run jẹ́ ọkàn tó dára.
And the heart of God was so good,
Tẹ́nìkan yóò ní lónìí.
And someone's supposed to have this, And someone's heart has been destroyed.
Ọkàn ènìyàn ti bàjẹ́. Àwọn tó tọ́ wa dàgbà,
And those that parented us, where we live, what they were doing where we grew up, maybe from our parents,
ibi tá a gbé dàgbà, ohun tí wọ́n ń ṣe bí a gbé dàgbà, bóyá látọ̀dọ̀ òbí wa, tàbí lọ́dọ̀ ẹ tí ó mú asọ́dọ̀ tá a gbé lọ́dọ̀ rẹ̀.
or the guardian that took us,
Ibẹ̀ ni ọkàn ọ̀pọ̀lọpọ̀ yẹn ti bàjẹ́.
And that is where so many heart has been destroyed.
Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run nínú oore ọ̀fẹ́ Ọlọ́run,
But the love of God, in the grace of God.
Àwọn kan lóore ọ̀fẹ́ Ọlọ́run.
Some people don't have the grace of God.
Wọn ò kì í hùwà bí Ọlọ́run.
They don't behave like God.
Wọn ò kì í sọ̀rọ̀ bí Ọlọ́run.
They don't talk like God.
Ìṣe wọn ò jọ ti Ọlọ́run.
Their character is not of God.
Ọkàn wọn lòdì sí ti Ọlọ́run.
And their heart is in negative form to God.
Irú ẹni bẹ́ẹ̀, ìfẹ́ Ọlọ́run kò sínú rẹ̀.
Such person, he don't have the love of God.
Ìfẹ́ mẹ́ta ló wà.
We have three types of love.
Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ti ara ẹni,
The love of God, and your own self-will, And the love of your neighbor.
ìfẹ́ ọmọnìkejì. O lè fẹ́ràn Ọlọ́run,
You may love God,
kó lè nífẹ̀ẹ́ ara rẹ,
and you should love yourself, And love your neighbor.
kó o tún nífẹ̀ẹ́ ọmọnìkejì. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà,
But many times,
a máa ń nífẹ̀ẹ́ ara wa gan-an
we love ourselves so much For things of God.
ju tọlọ́run lọ. Wàá wò ó nínú ìṣe rẹ.
You are going to observe in your character.
Tọ́lọ́run bá pèsè fún ẹ lẹ́yìn,
If God has blessed you today, do you think of God?
tó máa ń tọlọ́run, O ò ní lò ó tó sáré lọ́wọ́ ẹ̀.
You will not think before you block all the money.
O ò ní wá àwọn tí ebi ń pa
You will not look at those that are hungry in the church Or after the church.
nínú ìjọ tàbí lẹ́yìn ìjọ. O ò ní ronú pa
You will not think of them.
ara ẹnìkan ló ronú pa ẹ̀.
It's only yourself.
Bóyá lọ sí lọ́wọ́ ẹ̀,
As you take the money, you are going to look at the kind of clothes you want to buy, the kind of shoes you want to buy.
wàá ronú aṣọ mélòó ló fẹ́ rà, bàtà mélòó ló fẹ́ rà, oúnjẹ mélòó ló fẹ́ rà lórí ìjà.
How many foodstuff do I want to buy at Bodija?
Kò ní ronú owó ìdámẹ́wàá
You will not think about your tithes because you are less concerned with God's things.
torí pé tọlọ́run kàn án. Kò nífẹ̀ẹ́ Ọlọ́run.
He did not love God.
Kò ní ronú àwọn tó kù díẹ̀ káàtó.
He will not think about the less privileged.
Gbogbo nǹkan tó máa ronú ní tara rẹ̀ nìkan.
What he will be thinking is the self alone.
Nígbà tá a bá nínú ìfẹ́ bí eléyìí,
When we have this kind of love,
ó máa ń jẹ́ kí nǹkan tán lọ́wọ́ wa.
it makes something to be out of us.
Ìwọ nìkan ló dá jẹ́ oṣù lò kéré tó.
You are the one that you are eating alone.
Ẹlòmíì ò jẹ́ bẹ́ẹ̀.
Someone is not benefiting from it.
Ìyẹn ní fà tó fi ń ná kan tó lórí kan.
That is why you are spending before another one comes in.
Orí àwọn tó yẹ kó máa pèsè fún ẹ,
The heads of those that should be blessed, you did not cater for them.
ó tọ́jú wọn, ó ràn wọ́n lọ́wọ́, nítorí kò nífẹ̀ẹ́ Ọlọ́run.
You did not help them. Because you did not have the love of God.
Ó nífẹ̀ẹ́ ọmọnìkejì.
You did not have the love of your brethren.
Ṣùgbọ́n o nífẹ̀ẹ́ ara rẹ.
But you have your own self-love.
Ìfẹ́ ara ẹni ó lo tí béèyàn jà jù.
Someone's self-love is the problem that is waging war with someone.
Kó máa fẹ́ràn rẹ̀ ju Ọlọ́run lọ.
That you love yourself more than God.
Kó máa fẹ́ràn rẹ̀ ju ọmọnìkejì ẹ̀ lọ.
You love yourself more than your brethren.
Olúwa dẹ̀ sọ pé a gbọ́dọ̀ máa fi tàwọn ọmọnìkejì wa síwájú.
And God said, and we must consider our brethren.
Nítorí bá fẹ́ kán ṣe fún ọ,
Whatever you want them to do to you, you should do it.
Nítorí bá fẹ́ kí èèyàn ṣe fún ọ ni o ṣe fẹ́ lòmíì.
Whatever you want to do for people, people should do it for you back.
Wo Jòhánù kìíní kí á tó kàn ìfihàn.
First John.
Jòhánù kìíní kí á tó kàn ìfihàn.
First John.
Ìfihàn ló parí Báíbù. Jòhánù kìíní wo orí kẹta.
First John chapter 3.
Wo orí kẹta Jòhánù kìíní.
First John chapter 3,
Jẹ́ ká wo ẹsẹ̀ kìíní bẹ̀ náà.
verse 1.
Ẹ wo irú ìfẹ́ tí bàbá fẹ́ wa tí ó fi ń pè wá ní ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni a sáà jẹ́, nítorí èyí ni ayé kò ṣe mọ̀ wá, nítorí kò mọ̀ ọ́n.
Behold, what manner of love the Father hath bestowed upon us, that we should be called the sons of God.
Therefore, the world knoweth not, because it knew him not.
Wo ẹsẹ̀ 16.
16.
Nípa èyí ni àwa mọ ìfẹ́, nítorí tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa, ó sì yẹ kí àwa náà fi ẹ̀mí wa lélẹ̀ fún àwọn ará.
Hereby perceive we the love of God, because he laid down his life for us, and we ought to lay down our lives for him, the brethren.
Ẹ sílẹ̀ fún àwọn ọ̀nà náà. Ó fi ìfẹ́ wa lélẹ̀.
And he has put down his love.
Ẹ̀mí rẹ̀ tó fi lélẹ̀, ó ní ìfẹ́ tó fi hàn sí wa.
The life that he put down, that is the love.
À ń sọ nípa Jésù tó kú nítorí wa.
We are talking about Jesus that died for us.
À ń sọ nípa Jésù tó kú nítorí àwa.
We are saying because of Jesus that died because of us.
Ẹ ń fi ayọ̀ lálẹ́ yìí.
This is a great love.
Kí ẹnìkan fẹ̀mí ẹ̀ lélẹ̀ nítorí wa.
Someone put down his life because of us.
Ṣùgbọ́n àwa ò lè fi ẹ̀mí wa lélẹ̀ fún ọmọnìkejì wa.
But we cannot surrender our life for our brethren.
Ta lọ́mọnìkejì wa?
Who is actually our brethren?
Ọmọnìkejì wa ni ẹni tí Ọlọ́run ti gba ọkàn rẹ̀ là.
Our brethren is the one God has been delivered.
Ẹni tí a lè sọ nípa ẹ̀ pé ó ti fayé fún Jésù.
The one we can say of him, he has accepted Jesus.
Irú àwọn ẹni bẹ́ẹ̀, ó yẹ ká lè bá wọn jìyà papọ̀.
Such people, we supposed to suffer along with them.
Ṣùgbọ́n lónìí, tara wa nìkan la mọ̀.
But today, it is only our own we know.
Ní ò jẹ́ á ráyè ga.
That is why we've not been elevated.
Ní ò jẹ́ á ráyè ní bùkún.
That is why we are not blessed.
Ní ò jẹ́ á ráyè pọ̀ sí.
That is why we did not multiply.
Ní ò jẹ́ á ráyè gòkè.
That is why we've not been uplifted.
Ìfẹ́ tara ẹni nìkan.
It's only your love over your property.
lórí nǹkan ìní rẹ. Ìwọ ló ní nǹkan ìní rẹ.
You are the one that have.
Ó gbàgbé àwọn ọkùnrin àti obìnrin kan.
You've forgotten a man and a woman.
Ananias àti Sàfírà.
Ananias and Sapphira.
Wọ́n nílẹ̀ kan.
They have a particular plot of land and they are about to sell the land.
Wọ́n dẹ̀ fẹ́ talẹ̀ náà. Wọ́n ní àwọn fẹ́ fi fún Ọlọ́run.
They wanted to give to God.
Iṣẹ́ àwọn àpọ́sítélì.
Acts of Apostles.
Ṣí Bíbélì sí Iṣẹ́ àwọn àpọ́sítélì.
Open your Bible to Acts of
Àwọn ọkùnrin ní èrò rere.
These people have a good intention.
Ṣùgbọ́n ìfẹ́ ara kó bá wọn.
But self will put them in danger.
Sí ìwé àwọn àpọ́sítélì orí 5.
Acts of Apostles chapter 5,
Ìwọ orí 5.
verse 5.
Iṣẹ́ àwọn àpọ́sítélì orí 5.
Acts 5:5.
Ṣùgbọ́n ọkùnrin kan tí à ń pè ní Anania pẹ̀lú Sàfírà aya rẹ̀ ta ilẹ̀ nìkan.
But a certain man named Ananias with Sapphira, his wife, sold a possession.
Kí ló fà á?
What caused this?
Ẹnìkan ní ọkàn rere.
Someone had a good intention.
Òun ni Joseph kọ́kọ́ ṣerú ẹ̀.
It was the Joseph that first did this one.
Wo orí 4 ẹsẹ̀ 33. Orí 4 ẹsẹ̀ 33 Iṣẹ́ àwọn àpọ́sítélì.
Acts 4:33.
Agbára ńlá ni àwọn àpọ́sítélì fi ṣe jẹ́rìí àjíǹde Jésù Olúwa. Oore ọ̀fẹ́ púpọ̀ wà lórí gbogbo wọn.
And with great power gave the apostles witness of the resurrection of the Lord Jesus, and great grace was upon them all.
Oore ọ̀fẹ́ púpọ̀ wà lórí wọn.
A great grace was upon them all.
Ìgbà míì, ẹni oore ọ̀fẹ́ ò sí lórí ẹ̀,
At times, the one that lack grace, You are going to give him something, and you will not have money because of that.
wà á ta lọ́rẹ. O lè má torí ẹ̀ lówó lọ́wọ́. Because ẹ wá ka Bíbélì kò kì í yé wa.
But if you read Bible, we don't understand.
A máa ń ṣoore fáwọn aráàta.
We do good for the people of outside, and we seek the face of God.
A máa ń wojú Ọlọ́run dáadáa. Ṣùgbọ́n àwọn àyànfẹ́, àwọn ní àwọn àpọ́sítélì kọ́kọ́ ṣoore fún.
But the saints, they are the one that the apostle has done good for.
Àwọn tí wọ́n jọ ń jọ́sìn tí wọ́n ṣèfẹ́ Ọlọ́run.
Those that they worship together and do the will of God.
Wọ́n ṣe tó tẹ̀lé sí 34. Nítorí kò sí ẹnìkan nínú wọn tí ó ṣe aláìní fi comma síbẹ̀ yẹn. Wà wá wò kí ló tà ìpọ̀ nínú ìjọ lónìí, àwọn èèyàn dà torí aláìṣòótọ́ ni wọ́n.
Neither was there any among them that lacked, put a comma there, because people are not being truthful nowadays.
Àwọn èèyàn ń díbọ́n.
People are pretending.
Àwọn èèyàn wọ́n ń gbégbé ayé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí
People are so cunning and crafty
láti fi gba lọ́wọ́ tiẹ̀.
to take what belongs to you.
Ṣùgbọ́n ìjọ ìṣáájú,
But the church of the beginning,
torí agbára Ọlọ́run fi bá wọn Àárọ̀ yìí.
Your father said this morning,
Ẹ̀yin tí ẹ̀ ní lọ́wọ́ kẹ́ dìde.
You that you don't have rice to your face.
Wà á ṣàkíyèsí pé àwọn tí ò ní lọ́wọ́ wọ́n máa pọ̀ ju ẹni tó ní lọ́dún lọ.
Observe that people that do not have will be more than people that have.
Ohun tó ṣẹlẹ̀.
You know the reason?
Àwọn tí ò ṣe é di pẹpẹ fẹ́ jẹ́ ní pẹpẹ.
People that did not walk under the altar, they want to eat from the altar.
Ẹ̀yìn ìgbà yẹn àwọn kan ti múra wọn, wọ́n ti fira wọn sípò ẹni ẹ̀yìn. Wọn ò wá òní lọ wájú wọn.
Some people have benched themselves, they don't believe they can go forward.
Wọn ò fayé wọn fún Jésù.
They did not put their life for Christ.
Wọ́n mọ retí dọ́tẹ́ ẹ̀ làwọ̀ tẹ́ ẹ̀ rà rice.
And they are going to be expecting the day you are going to distribute rice and money.
Abájọ tí ò sí fi pọ̀ ní ìjọ tòní.
That is the reason why poverty abound in the church of today.
Ìjọ ìṣáájú.
And the church of the old, fear was abound.
Ìbẹ̀rù ó pọ̀ ní ìjọ ìṣáájú. Ìfẹ́ pọ̀ ní ìjọ ìṣáájú.
There was love in the church of the old.
Tara ṣiṣẹ́ eré pọ̀ ní ìjọ ìṣáájú.
And zealousness abound in the church of the No one go lacking.
Kò sẹ́ni tó sára inú wọn. Wo bí ọ̀rọ̀ ọkùnrin tí a kọ́ ká yìí.
Look, look at where we read.
Ló bẹ̀rẹ̀ rẹ̀ o. Nítorí iye àwọn tí ó ní ilẹ̀ tà á tàbí tí ó ní ilé wọ́n tà wọ́n, wọ́n sì mú owó ohun tí wọ́n tà wá. Ẹsẹ̀ 34 náà ni mi ò sára yìí. Ẹ wá tẹ̀síwájú.
Neither was there any among them that lacked, for as many as we are possessors of the lands or houses sold them, and brought the prices of these things they sold.
Ta ló kọ́ wọn?
Who taught them?
Torí pé wọ́n ti mọ̀ pé ará kan náà làwọn.
Because they believe they are the same brethren.
Lónìí ìjọ tòní.
Today of today's church, if someone cried up to you, "Please, I am hungry."
Tẹ́nìkan bá sunkún wá lọ rẹ. Ilé ìjọ ebi pa mí. Tó bá fòkè odò.
And he now crossed the bridge and duped him.
A ní mo gbá wọn. Láyé wọn ò sì tẹ̀síwájú.
And that is why their life did not progress.
Àwọn ìgbà wọn lẹ́yìn.
And my hand has scratched them today.
Ọjọ́ mélòó lè nà tán?
How many days will you use to spend it with?
Kò lè bẹ́ẹ̀.
It will not even tarry.
Ẹlòmíì tó bá lò níṣòro.
And people, they say he has problem.
Ẹbí lè rè pé àlè mélòó ló ní.
Ask him how many do you have?
Agbowó ọmọ tó pásọ̀.
And he's going to receive from pastor.
Wọ́n á lọ máa ná fún yàwó yàwó.
So we will go and spend to another man's wife.
Ẹ ti lókun fún àmì báyìí.
Can you see the problem there?
Ìmí inú wọn.
Among them,
Ó ti jẹ gbèsè nápò síìpù.
he has all the debt of all these things.
Kò ní sóòótọ́.
He will not be truthful.
Ọjọ́ mẹ́fà tó báyìí.
And the day he received the money, he has gone.
Ọjọ́ nìyẹn. Wá wo tó ṣẹlẹ̀ bí.
Look at what happened.
Àwọn ìjọ dáàbò dàbí irú ìjọ tàwọn òní.
The church of the beginning did not resemble the church of nowadays.
Gbogbo àwọn tó wà ń jọ ọ̀gá yìí.
And the truthful ones are found.
Aláìní kan láàrin wọn.
There is no one that not lacking.
Àwọn tó bá nílẹ̀.
And those that have land, they will go and sell it because of the needy.
Wọ́n á lọ ta lórí aláìní. Tí wọ́n bá tàbá kówó fún wọn.
After selling and give the money to them, they will go and trade.
Wọ́n á lọ ṣòwò. Wọ́n á mú ìdámẹ́wàá tó wọlé wá sọ́ọ̀sì.
They will bring offering and tithe to church.
Ó wọ́n ní ìjọ ṣáájú nìyẹn.
And that is how money abound in the church of the beginning.
Ṣùgbọ́n ìjọ tòní.
But the church of nowadays, if you receive the money,
Ọba gbowó ẹ̀ tán. Àwọn hòtẹ́ẹ̀lì kọ́ sọ́ńgbó 2,000, 3,000. Lọ bí ó jìnnà nígbó.
you will go and acquire the hotel and you will take another man's wife there.
Agbéyàwó yàwó lọ rẹ̀. Mo ti rẹ́ nìkan lọ́wọ́ bí.
I've seen someone that came here and our father prayed for him.
Mo gbàdúrà fún tán. Mo gbàdúrà fún.
After the prayer, "I don't have money," he said.
Wọ́n ní kò sówó lọ́wọ́. Wà fún lówó.
And he gave him money.
Ó dẹ̀ kówó mi lọ́dọ̀ wòlíì kan tó gbajúgbajà báyọ̀ mí.
And he go and give that money to a famous prophet.
Ọ̀rọ̀ fún òmì ṣe spiritual mẹ́.
And he went to go and do spiritual there.
Wọ́n ti jíṣẹ́ fún bẹ́ẹ̀.
And they have been giving message there.
Wọ́n dẹ̀ fún fún time ní.
And they give them time there.
Iṣẹ́ tí mo jẹ́ fún ẹ̀yọ́.
And this message that have been given is 50,000 naira.
50,000 ní o. Tó o bá ti lówó.
If you don't have money,
Kó o tó rí ìjọ ojú ẹ̀ máa rí.
before you see the money you are going to see.
Ọba kó mi lọ rẹ̀.
And he took the money there.
Àwọn ẹ̀ bá kó lọ rẹ̀.
And the people now collected the money.
Lọ́ba tó padà wá sọ́dọ̀ ọlọ́dọ̀.
And after he came back again, and God told our father that these are the enemies of the gospel.
Wọ́n sọ fún mi pé àwọn ọ̀tá ìrírí lélẹ́ o. Ó gbọ́dọ̀ fún ọ lówó.
You must not give them money.
Ó mọ tó ń ṣẹlẹ̀.
You know what happened?
Wọ́n yìí sọ ọmọ ìjọ tòótọ́.
They are not a true church brethren.
Wọn ò fàyè wọn fún Jésù.
They did not give their life to Christ.
Wọn ò sì fi Ọlọ́run.
They are not doing the will of God.
Wọ́n fi tí a ká yìí.
Look at where we are reading.
Wà á rí pé wọ́n ní wọ́n fi ohun gbogbo tí wọ́n ní
And whatever they are, and they
lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́sítélì.
Wọ́n ta ilé wọn wọ chapter 5.
Verse 35.
Wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́sítélì. Wọ́n sì pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti ṣe aláìní.
And laid them down at the apostles' feet, and distribution was made unto every man according.
Àti Jósẹ́fù tí a ti ọwọ́ àwọn àpọ́sítélì pè ní Bánábù.
And Joseph, that called the apostles
Bánábà, ìtumọ̀ èyí jẹ́ ọmọ ìtùnú, ẹ̀yà Léfì ará Kírípù.
Which is being translated the sons of consolation, And the country of Cyprus.
Ó ní ilẹ̀ kan. Ó tà á.
He sold the land.
Ó ní ilẹ̀ kan.
He had the land.
Kí bàbá Òǹdó
For the father mentioned to go and sell the land.
kọ́ lọ talẹ̀ rẹ̀. Àwọn àwo ni ó fún?
Who will he give?
Tọ́ba ti gbowó rẹ̀ tọ́ láyìí.
After collecting the money, they will not enter the church again.
Wọn ò ní dé ṣọ́ọ̀ṣì mọ́. Ẹ kò ní wọ́n ṣọ́ọ̀ṣì mọ́.
They will not come to the church again.
Bàbá Òǹdó dé òpin bí ń pa àwọn èèyàn yìí.
And this man saw that people are hungry and they are being lacking.
Ilẹ̀ tó jẹ́ pé ó pọ́njú pọ́njú ó lò náà lákòókò rà á.
And the land he bought when there was nothing.
Tó bá ti gbowó yẹn fún náà.
After collecting the money, laugh and say, "And we are going to see this kind of people."
Arẹ́rìn àmì ara. Ìlú ẹ̀ bàbá Òǹdó láwọn rí o. Ó ti lọ talẹ̀ rẹ̀.
He has gone and sold the land.
Ó ti gbowó ẹ̀ wá.
He has brought the money.
Gbogbo ẹ̀ lágbà lọ́wọ́ rẹ̀.
Everything we are going to collect from him.
Jẹ́ kí n ṣàṣìṣe fún ẹ.
Let me tell you a secret today.
Ẹni tí ò nífẹ̀ẹ́ kì í láyọ̀ pẹ́.
The person that did not have love will not have any love to eternity.
O ò nífẹ̀ẹ́ Ọlọ́run.
You did not have the love of God.
Ìfẹ́ ara rẹ ló ní.
It's only your love.
O ò nífẹ̀ẹ́ ọmọ nìkejì.
You did not love your brethren.
Ìfẹ́ ara rẹ ló ní.
It's your love for yourself.
Tarẹ̀ tarẹ̀ tarẹ̀.
It's only your selfish interest.
Tó bá nífẹ̀ẹ́, kó o tó lè ra gold ₦1 million.
If you have love, before you can buy a gold for ₦1 million, or maybe it's cooper, or any all sorts of names,
Àbí kúpà ni. Àbí oríṣiríṣi tó fi ọ̀rọ̀ tẹ́wọ́ mọ̀ bọ̀.
What you are going to put on your neck and you are going to be afraid.
Ebi pa ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
And people are hungry by your side.
Ìyà ń jẹ ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
People are being tormented by your side.
Ìgbà tí ìjọ kọ́kọ́ bẹ̀rẹ̀,
When this church first started, it has been long.
ó ti pẹ́ o. Ọmọ tí wọ́n máa ń ṣe gbà náà.
You know what our father used to do then?
Ìjọba ti fún mi lé.
When a big giving a house, he will go and sell it because of the congregation.
Máa lọ ta ní ọmọ ìjọ. Máa kó fún wọn.
And he's going to distribute money.
Inú wọn dùn.
And people will be happy.
Tó bá tún yá o, tó bá fún mọ́tò.
At times, when car was given, they will tell the wife, "We have two cars that have been riding.
Máa sọ fún ìyàwó mi. Àti ní mọ́tò méjì tá à ń gún wọn. Jẹ́ ká tà á.
Let us sell it."
Ìgbà tí bàbá méjì á ta méjì á tà kan.
They are going to sell one and leave one.
Tó bá tún yá tó tà mí.
They are going to sell another one
Láti fi ran ọmọ ìjọ lọ́wọ́.
to help the congregation of the church.
Wọ́n ti fún mi kẹ̀kẹ́ mọ́ wárí.
And the tricycle has been given to him.
Wọ́n lọ fún mọ́tò kó alákàtọ́ ìgbà yìí.
And they used motor to pack it from Abeokuta to Ibadan.
Ó tà á torí ọmọ ìjọ.
And he sold it because of the congregation of the church.
Bí mo ṣe ń tà á, àwọn kan gbowó ọmọ bọ̀.
As they are selling it, they are just receiving the money.
Èmi lọmọ bọ̀.
They have been foolish and they have been wise as they have been serving the money.
Àwọn lọmọ gbọ́n. Wọ́n fi gbowó lọ́rùn. Mo wá ní wọn serious.
I now observe that people are not serious.
Mo fàyẹ̀wò fún Jésù.
They do not live their Christ.
Tó ń wá lówó.
What they are looking for is money.
Mo tún gba sílẹ̀ kan.
And they started another
Oúnjẹ palóṣù palóṣù.
And the food stop at the end of the month.
Ọjọ́ Tuesday làwọn tó jẹ náà.
On Tuesday they cook the food.
Wọ́n á sọ oúnjẹ fáwọn èèyàn.
They are going to cook food for people.
Èrò ọ̀pọ̀ wá torí oúnjẹ.
And people will be abound because of food.
Ìgbà tó wá yá, mo wá jókòó pé
When it came, he just sat down
tí ìlú ìbá fò lọ́kọ́,
and what are this eagle fly?
ní bàbá yóò wọ́n lórí bẹ́ẹ̀.
Maybe you don't think like that.
Nípa làwọn ti kọ́ wa,
It has been taught that people like the money you have at hand, the opportunity you have,
owó tó o ní lọ́yẹ̀, opportunity tó o ní yẹn, ẹyẹ kan tó ń pè ní eagle.
And the particular bird that is called eagle, that bird, and the money you have, and the chance you have, it can fly away and you never see it again.
Ẹyẹ yẹn, olówó tó o ní lọ. Àwọn opportunity tó o ní lọ yẹn, ó lè fò lọ kó o mọ́ rí mọ́. Ó lè mọ́ padà wọlé mọ́ láyé.
It will not come to you again.
But àwọn èèyàn kì í lo àǹfààní tán rí kán lò dáadáa.
People don't use the privilege very well.
Mo wá jókòó pé mo rántí ẹ̀kọ́ tó kọ́ wa pa owó.
I now sat down and he thought about the lesson he has received and about opportunity and the privilege he has received.
Nípa opportunity ní àǹfààní tí mo rí. Náà wá rí pé wọ́n ti fẹ́ gbà tán lọ́ọ̀ mi.
When he now see that they are about to collect everything finished, he will not be in bankrupt.
Èmi ò lè pẹ́ bá mi. Wọ́n á dẹ̀ fi mí lẹ̀ náà.
And people will not forsake him.
Kò sí kankan nu wọn bí.
There is none of them here.
Kò sí kankan nu wọn bí ó.
There is none of them here.
Ọmọ tí mo ṣe, mo kàn change ẹ̀ máa lọ ni.
You know what he did? He now changed the dimension.
Church.
And began to build the church.
Mi ò rówó fún ọmọ.
He did not see money to give them.
Bẹ́ẹ̀ ni church ń tú.
And likewise the church has been.
Àwọn èèyàn lọ díẹ̀ díẹ̀.
And people are going little by little.
Bẹ́ẹ̀ ni mò ń kọ́ church.
And in building the church, people are going gradually.
Àwọn èèyàn lọ díẹ̀ díẹ̀. Ìkúlẹ̀ kó wà náà.
There was no money.
Ìpẹ́ ní odò àbàtà lodò bí ẹ̀ lodò bí la fi ìlú.
And sand of the river they used to fill this place.
Mo lè wà náà kọ́ ló kọ́kọ́ tó sáyẹn.
And I went to go and do the gutter side.
Àtúntì ta ní létí odò yẹn.
And this insect are stingy.
Odò ọ̀pá ń pọ̀ létí odò yìí.
And because there was bamboo tree, and this place also a bamboo tree establishment.
Ibi tá a wá jẹ ní ọ̀pá ní. Àwa lọ bá gbogbo ẹ̀.
And they killed everything.
Ọ̀pá ló ń lọ sàlẹ̀ yìí.
And the bamboo tree extends down.
Torí kò fẹ́ kó nítòsí mi.
Because they don't want bush nearby the church.
Ọ̀sán tó ṣẹlẹ̀.
You know what happened?
Bí wọ́n ṣe ń jẹ́.
And they are eating it.
Inú wọn dùn.
They were happy.
Ìgbà tó ń rí jẹ mọ́.
When they did not see it again.
Ìjọba ń tú o.
And the church now go down.
Èmi ò rán wọn o.
He did not even send them.
Èmi ò rán wọn.
He did not even send them.
Bàtà ìkó bí.
When about to come to the church, and they are now up to 15.
Bẹ́ẹ̀ ni ọdún 15 mọ́. A lè pọ̀ dáadáa bẹ́ẹ̀.
And they were so much under there.
Ó wà ní wọ́n fà fẹ́ ìjọ yìí.
That was what affected this church.
Ìfẹ́ ọ̀pẹ nìkan náà.
You don't want everybody to be happy.
Mi ò fẹ́ kí ọjẹ́ nìkan náà.
You don't want everybody to be tormented.
Mo fẹ́ máa practice nǹkan ṣe bá ní ìṣe àwọn àpòsóòlù pẹ̀lú àwọn àpòsù ní ìjọ ti sìn.
You want to be practicing what has been done in the Act of Apostles in the church of the old and now.
Mo ti gbàgbé pé ọkàn wọn yàtọ̀ sáwọn ẹni ìgbà yìí.
He has forgotten that their heart was not God than the days of the old.
Ìgbà míì àná ọmọ ìjọ kan mọ̀.
Some times we did not recollect.
Ẹ ẹ̀ ní táìmù kan.
You are going to see them at the point and they are going to go back again.
Wọ́n tún sá lọ táìmù. Ẹ kù ní wọn lẹ́yìn.
You are going to see them today.
Wọ́n á tún wá.
They will come.
Àlejò ni wọ́n wá fíìsì Àwọn tó wá gbogbo ìgbà ń ta wá.
They are a visitor. They come. And those that are coming every day are back.
Ẹgbẹ́ àbáyé wọn á mọ̀ wọ́n wá.
And the day we did not see them, we observe that they did not come.
Tó o bá lọ́kọ.
If you have husband,
Tó o ti rẹ́ tó lọ́kọ méjì tí ó pàdánù kan bẹ́ẹ̀.
you have someone who have two and did not see another one again.
Tí ò pàdánù ẹ̀yọ kan bẹ́ẹ̀.
He is going to meet He is managing two husbands.
Ó manage ọkọ méjì. Ó fẹ́ nìkan.
He is being getting married to one. He has been married to another person get married to As soon you are going to lose one.
Tó bá pẹ́ tó bá yá. Wàá sọ̀kan nù bẹ́ẹ̀. Ó lè sọ̀rọ̀ ìdílà ló sọnù.
You can be the original you are going to lose.
Àkábẹ̀rẹ̀.
And we started.
À ń ṣe lọ.
We are doing it.
Àkọjọ tán.
And they built the church.
Bàbá síjọ yìí.
After the opening of the church, there wasn't chairs to be seated upon.
Alágàtà lè jókòó. Mo wá bí alága yẹn.
And now tell the chair owner, they rented the chair when the church is about to get open.
Wọ́n yá àgbà fẹ́ nígbà fẹ́ síjọ yìí. Onítọ̀ ìyá wa wá fi sí Sunday service.
Please borrow us to do the Sunday service.
Torí bẹ́ẹ̀ sì là ń lò lábẹ́.
Because we were using bench under the house.
Àwọn tó bẹ́ẹ̀ sì wọ́n bí.
And don't want to put bench in the church.
Alága ló bẹ̀rẹ̀ alága.
And the church, the chair owner said he wants to take.
Àwọn àlẹ́ ní àlẹ́ tó jókòó lórí ẹ̀.
And people did not come for the service.
Wọ́n fi bínú lọ́sọ̀ pé mi ò fún ọ lóúnjẹ mọ́.
And because he did not give them food again, they did not collect money again.
Mo ò rò gbà wọ́n. Èmi ní báńkì wọn fi lọ.
He happens to be the bank they are coming.
Bọ̀yá la mẹ́jọ.
And eight,
Wo tẹ̀mí wá náà.
You know what you know.
Èmi mọ́ mi mo lọ.
You know where he's heading to.
Àwọn ọmọ ọmọdé ń lọ.
They don't know where they are going to.
Ìjọ ìṣáájú.
The church of the beginning.
Kí ló tó yàtọ̀ síjọ sí?
Why is it different from the church of nowadays?
Olùkọ́ àwọn ò ṣe déédéé pẹ̀lú
Because their heart is not upright with God.
Ọ̀tá kó church sọ̀rọ̀.
When the church has been built, when the way opened, and he began to do the He was doing it outside.
Sílẹ̀ kò tó sí. Ọba tó ti tọrẹ àlọ́. Ọba ṣe káàkiri ìta. Mo ń ṣe káàkiri ìta.
He was doing it then.
Ọmọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Omi kàlẹ́ dédé náà ni.
And the water now came.
Mo dẹ̀ lọ sí police station.
He went to police station.
Mo ní gbogbo àwọn máa jẹ gbèsè.
All those are in debt.
Mo fẹ́ san gbèsè yìí.
He wants to clear their debt.
Wọ́n lè fi ilẹ̀ mọ́ lára.
And should be released and go.
Èmi ò dúró ìjọ mi fún wọn.
He did not even bring the church then.
Ọjọ́ kejì tí mo dé báyìí.
The second day he came.
Ṣé ọjọ́ kẹta lómi yẹn rọ̀?
And the rain fell.
Omi yẹn wá lé mi kúrò nílé mi.
And the water now pursued them out of the house.
Ìgbà tó lé mi kúrò nílé mi.
When the water has been pursuing them,
Owó tí mo lè kọ́lé wà nígbà náà.
there was money to build the house then.
Mo fi ń tọrẹ ní.
He was giving it to the needy.
Mọ́tò pé mẹ́ta lọ́wọ́ nígbà náà.
And the car is now up to three then.
Ó lè fi lọ lè lò mí lọ ìlọ mi kí n rà á.
You can never show him land to buy.
Torí pé mo fẹ́ ìfẹ́ sórí ọmọ ìjọ mi.
Because he wanted to invest on the church members.
Èmi ò rò pé kò rọrùn o.
He don't believe that it's not possible.
Mo bá tó ṣètò àánú.
And he began to do it.
Bó fi ṣe bẹ̀rù òní.
And the rain now fell and the water came.
Ló wà nígbà náà.
Some people are here then.
And he began to sleep in the church, in the mosquitoes here.
Nínú ẹ̀fọn mi. Mo bá ní sùn bẹ̀.
And he began to sleep.
Wá gbọ́ tí wọ́n fẹ́ fà jáde.
This is what I want to pinpoint out.
Mo lè sùn ṣọ́ọ̀ṣì lọ.
As he was sleeping in the church, as he was sleeping in the church, not even a church member that said, "Daddy, you are sleeping in the church.
Mo sùn ṣọ́ọ̀ṣì lọ. Kò sí ọmọ ìjọ mi kan tó ṣàánú daddy. Ṣọ́ọ̀ṣì lẹ̀ ń sùn. Kí la fẹ́ ṣe báyìí?
What do we want to do?"
Wọ́n bí ní ìgbé mo lọ́lọ́.
They believe that he has money.
Ṣé bí ta kò pín wò mí sí?
That he is distributing his money outside.
Ṣé wọ́n rédíò ni mo ní pín wò mí
You are going on the radio to give the money out.
Èmi àti wọ́n lọ́lọ́sùn láti tó dàgbà.
You are Kọ́lá Olóòtú and him then.
Ebi ráìsì ló fi tọrẹ bẹ́ẹ̀.
And you have been distributing rice.
Ọlọ́run ti mú ọba yìí.
God has catch you now.
Ọlọ́run dẹ̀ mú mi lóòótọ́.
And God has eventually and he made them to be the limelight.
Ọmọ mi dáná. Tó rí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ sẹ́dá.
What is happening to humans?
Àfi gbọ́n ni.
We use it to be wise.
Àfi kẹ́kọ̀ọ́.
We use it to learn lessons.
Ẹ̀yin ìwo lọ́mọ ìjọ tòde òní?
Who are the church members of today?
Ẹ̀yin padà.
Be transformed.
Ẹ̀yin ìwo lẹ́fẹ́ dàbí ọmọ ìjọ náà ṣe àwọn àpòsẹ́lì?
Who they want to believe are the church of apostles?
Tí wọ́n sòtítọ́ nínú àti níta.
They are going to be truthful in and out.
Tọ́kàn wọn balẹ̀ lórí.
They will be rest assured upon.
Tẹ́lẹ̀ máa bẹ̀ fẹ́ràn ìlọ́wọ́.
If someone wants to help that give it to him, there's no problem.
Láti kọ́ yá pé fún Tí wọ́n ọmọ ìjọba wa.
We have that kind of church brethren.
Wọ́n ṣe bẹ́ẹ̀ sí i.
They don't have again.
Wọ́n á sun ṣọ́ọ̀ṣì.
He was sleeping in the church.
Bàbá àkùnrin.
The father Ikiro.
Ọ̀dà kan sùn lọ́wọ́. Wọ́n ti jí. Hallelujah.
Hallelujah.
Bàbá àkùnrin yẹn.
That man came to meet him in the office.
Wọ́n wà bá mi lọ́fíìsì. Bàbá yẹn wá fún mi 5,000.
That man gave him 5,000 naira.
Ó lò fún mi olówó ó lò mọ́ kókó káàkiri.
Say it's not up to anything that he should take.
Mo fi gbà ní ìlú gbàgbé o.
He can never forget.
Ibẹ̀ ló ń bá mi sọ̀rọ̀.
That is when God spoke to him.
Ló ju bàbá àkùnrin lọ.
He is more richer than him.
Ṣùgbọ́n nígbà ní bàbá yẹn.
But in this needy of this man, gave him a small thing.
Ó wá fún mi ní nǹkan kékeré. Ó jọ mí lójú.
He so appreciated.
Ó jọ mí lójú.
He appreciated it.
Mo gbóhùn.
And he had a voice.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan bẹ lára bàbá yìí.
There is a particular problem in this world.
Tí ò nílò àdúrà.
There is no need for prayer.
Ó nílò sí abẹ lọ́sítù.
That needs surgical operation in the hospital.
Mo gbọ́dọ̀ bá ṣe fún tó ṣe.
You must do it for him.
Mo ní bàbá kí ni ìṣòro tẹ́
What is the problem you are encountering?
Wọ́n fẹ́ sọ.
He don't want to say it.
Wọ́n wá sọ fún.
And he was crying.
Mo ní bàbá sọ fún mi.
And say it to me.
Bí mo ti lọ lọ sítù yẹn.
And he went to hospital.
Ọjọ́ kejì mo ní yàrá báyàwó.
Second day, go and meet your wife.
Ẹ lọ síbẹ̀.
Go there.
Wọ́n ṣiṣẹ́ ẹ̀ fún ọ.
And the operation was And goodness bring goodness.
Oore ní mo rè wá. Àánú ní mọ́mọ́ àánú wá.
Mercy bring mercy.
Bóyá bàbá yẹn bàbá sì lónìí.
Maybe it will not be up to today.
Kí ni kan náà ló káyìí bẹ́ẹ̀?
And something now initiated it.
Sáà nìkan lọ́wọ́ àjọ nígbà.
It's not only him happens to be the church member.
Báwọn kan wò ó pé
Some people now observe that.
ló lọ.
And he has money.
Ní ìbẹ̀ ló wà lọ́wọ́.
He has any money there.
Ó wá máa tó ṣẹlẹ̀.
You know what happened?
Mo wá ronú kó ọ̀yọ́.
He now thought, oh God, and this the right building, you are going to see it there.
Ó lè jẹ́ láì tó wọlé ọ̀fẹ́ tó bá jáde lọ́wọ́. Tó bá jáde lọ. Mo fẹ́ lọ rẹ́ǹtì lé rẹ̀.
He wanted to go and rent an apartment there.
Mo ti lọ rẹ́jẹ̀ntì.
He has seen the agent and has been calculated.
Wọ́n ti síbẹ̀ fún mi. Àjọ sọ̀rọ̀.
They talked and he lived that place.
Mo kúrò bẹ́ẹ̀. Ẹ̀mí yẹn bá mi sọ̀rọ̀.
And the spirit talked to him.
Orí ọba lórí rẹ̀.
You are a king.
Ó gbọ́dọ̀ súnlé rẹ̀.
You must not sleep in the rented apartment.
Mo wá ronú pé lóòótọ́ wọn.
And God now said, and people now put,
Ọmọ bá yá bisikíìtì lẹ̀. Ẹni tí ò tóbi.
and the person is not up to me, will now be insulting me.
Àwọn ọmọ rẹ̀ fẹ́. Mo wá ní Ọlọ́run.
He now said, God,
Ikú yìí tó bá lè padà fò wá.
if this eagle can fly again, this eagle, if he can see it again, you see another chance, he is going to do wonders.
Ẹyẹ yìí tí bá lè padà rí. Tí mo lọ́kọ̀ sí ilẹ̀ Màdára. Àsọ̀rọ̀ ń bọ̀ nínú ọ̀dọ́.
And God hear it.
Ìgbà tí àwọn bẹ̀rẹ̀ sí ṣe bí.
They began to build this place.
Ṣọ́ọ̀ṣì ọmọ méje bí.
The children's church, that is the reason.
Ni mo kọ́ fún. Àwọn ọmọ ìjọ ọ̀gá náà.
And the church brethren of those they cannot kick against it because you use this money.
Wọn ò lè takò mi torí mo fowó mi kọ́. Káyọ̀ wọn Káyọ̀ lọ́wọ́ bẹ̀.
If they have money,
Wàá ní dájú ẹja ṣe mí tẹ̀ tó bẹ̀rẹ̀ ẹ̀ ṣe bí o.
let's hold a meeting before you do this.
Ẹja ṣe mí tì o.
Let's hold a meeting.
Ẹja ṣe mí tì o.
Let's hold a meeting.
Àwọn bàbá mọ́mì.
Mommy, that you should not trespass.
Kí dájú bá kọjá yìí wọn. Kò gbọ́dọ̀ gbé lọ lẹ́gbẹ̀ẹ́ sí
You should not give that church to.
Ọlọ́run mọ̀ pé ilé gbígbé lọ́yẹ kí n fi kọ́.
God knew there is supposed to be a house.
Torí eléyìí tí mo kọ́ bí
The one that was being built here wasn't elevated.
kò ga. Tó bá tún wà lọ́mọ
Whenever the rain is falling, water will be coming out.
Ọ̀gbà yẹn nílẹ̀ bí kọ́.
And it's supposed to build us then.
Omi yẹn Lọ́dọ̀
Three times he chased him out of the house.
Àjẹsùn sọ́ọ̀sì àlọ́ Gbogbo ìgbẹ́ tó ń yà lókè yìí.
And they are going to sleep in the church. All the dedication, all the dead, all the dead things will now come to go and meet the house.
Gbogbo pásítọ̀ tí wọ́n ń lò fọmọ lókè yìí. Gbogbo òkú nǹkan tí wọ́n gbé wá nílé ìlú
They are going to wash the house.
Á tún mú tí àwa.
And they are going to take the church. And they are going to return.
Ibẹ̀ là ń sún láti Ṣùgbọ́n tó wá lé wa yẹn lágbára.
They are sleeping for years. But what they have saved them was so Now I want to take you out of bondage.
Olúwa ni mo fẹ́ mọ ọkọ mi dè. Wọ́n ló dé rẹ́ o.
You are the one that make yourself in bondage. You are the one that bondage yourself.
Ibẹ̀ mo ti mọ̀ pé tó bá fẹ́ sọ̀rọ̀ yóò kọ́kọ́ gbàdúrà.
That is when he knew. If you want to do goodness, sit and pray.
Wá ojú Ọlọ́run.
Seek the face of God.
Bí Ọlọ́run.
Beg God.
Ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Àṣekí ẹ̀tọ́ lọ́nà.
And the building was done and has been completed.
Àpáyé. Ibẹ̀ mọ́kọ́ ti gbé tó dáa jù.
And that was the first house that was built.
Eléyà àti tiles.
That one there was no tiles.
Kankan bẹ.
There was nothing.
Àwọn tó fi sí dáadáa.
And they now I was telling the wife, let us manage as your body.
Mo sì sọ fún ìyàwó mi. Ìjà tẹ́lẹ̀ ìbá ti náà ti bẹ̀rù. Ó ní mo sì àwọn láti tiles.
And said, let us do the tiles.
Mo lọ àsìkò ìṣèrí o.
And you know how this period are.
Asakọ̀pá nù ọkùnrin
And they now tried in that harvest.
Bá a ṣe ìkórè tán.
After the harvest, all dust.
Gbogbo eruku ní lẹ́yìn ìkórè.
After the harvest, he did whatever he wants to do.
Mo ṣe tí mo fẹ́ ṣe. Bàbá dé tọ́lẹ̀tì.
When now get to the toilet, he now see tiles and not up to up and above average.
Bàbá dé tiles. Òdòkè bàbá táwọn. Ó dé báyìí. Màá wọlé. Ọwọ́ dàbẹ̀ ni pé èmi náà ti dọ́gba.
It seems as if he's a king.
Ibẹ̀ mo ti ronú pé
That is where he thinks
mo fẹ́ kọ́ the best and best.
he wants to build the best and the best house.
Ìgbà tí wọ́n kọ́ àwọn èèyàn káwọn èèyàn tí èèyàn kọ́
And when it's about to build people and people did not surrender themselves, they give to them and they are being going.
Àwọn wọn fún wọn. Wọ́n ń jẹ wá gbé mi. Wọ́n kọ̀ láti sin lọ́rùn.
They did not serve God.
Wọ́n wá jẹ́ ìrìn nìkan lẹ̀.
And they now put me only.
Táìmù yẹn lára ìyá mi ò yá.
That was the time that the mother was sick. And he came with the mother.
Àwọn èèyàn máa jẹ́ ìké mi rò.
And some people did not think of what I know what you are saying.
Ẹ bá ìlú èmi náà máa fẹ́ sọ. Ìwé kọ́lé.
That is why he built the house.
Ẹ̀kọ́ dáadáa.
And he built it very well.
Ó ti ló sùn báyìí.
And he now also now.
Mo sọ fún ẹjọ́ mi àná.
And once upon a time, he told God that he did not want to build house.
Mo ní mo sọ fọ́lọ́ pé ìkọ́lé lọ́dún. Èmi náà sọ fọ́lọ́ wọn lọ sọ fún mi.
And God did not tell him that.
Mo fẹ́ kọ́lé mi.
And he was about to build another house.
Ìmọ̀ bóyá àwọn náà fẹ́ kọ́lé o.
I don't know, maybe you want to build your house.
Ọlọ́run sọ ni.
I have talked to God that he is not building the house this year.
Kọ́lé lọ́dún yìí. Ọlọ́run tó wá bá mi sọ.
And God now spoke to him now.
Opportunity tó tún rí yìí.
The opportunity that you have is not money, that is why you be thinking.
Kì í sowó.
It's not money.
Opportunity of completed building.
It's the opportunity of uncompleted building that someone sold for him.
Lẹ́yìn kẹta fún mi. Àǹjẹ́ ẹ̀yin chọ́ọ̀chì olóríire ní o.
And you church are so fortunate.
Ìgbà yín dára púpọ̀.
And your time is so good.
Ẹ lọ yí padà.
But go and change.
Ẹ dá dá wọn tiwa mọ̀.
Let us identify the true members.
Ẹ má wò wá mọ́.
Don't seek for money again.
Ẹ má torí rice mọ́ wá.
Don't come because of rice.
Èmi àti bẹ̀rẹ̀ ayé mi.
From the beginning of his life, when he was hungry, and they are going to cook He is going to hide somewhere.
Ìgbé mi tí mo máa ń lọ Wọ́n á sọ́jà kò sí láì. Màá tún gbọ́dọ̀ mọ̀ rẹ̀.
He was hungry then. He will just hide somewhere.
Àwọn lady kéékèèké ní
And the small, small ladies in that church, they will come and meet him.
ní sọ̀tà nínú ẹ̀. Wọ́n tún wá sọ́jà mi. Ọ̀rọ̀ kàràkà ni.
Not know that he's a chest man.
Dáàbò ẹ̀ jẹ́ ni.
Daddy, won't you eat?
Màá ní màá jẹ.
Say he's going to eat.
Tó bá sáré lọ gbòòrò.
After running up and down, he just be looking that he should not poison me.
Wọ́n wò lọ́kọ̀ o. Ọmọ dà kan ló bẹ̀. Yóò bá sáré lọ wá.
He now come to meet the next one.
Tó bá ti di bọ̀. Lady yẹn bẹ̀ gan.
That lady is so is an extrovert.
Ó bá padà bá mi.
When he now come say, I'm not eating.
Ẹ ẹ màá ní jẹ. Ọkùnrin kan bá gbẹ̀gbẹ́ mi kọjá.
And that man, when he leave my side, go and collect the And I will collect.
Ìjọba ń gbà kò sí. Á lè bá mi gbà á. Èmi ò ṣe wọ̀nà sí nǹkan.
He's not doing just anyhow.
Mo ti jùlọ lónìí.
What is not up to today is going to be more than this.
Màá jùlọ lọ́la. Ibi ò ní lè sú.
And this is not done.
Mo ti jùlọ láti ṣe jùlọ lọ́la.
And he can be up to it.
Ìjọ ìṣáájú.
The church of the beginning.
Irú ìjọ yóò sì mọ́.
And those churches not existing.
Àwọn alàgbà ń purọ́.
The elders are lying.
Àwọn òṣìṣẹ́ ló ń purọ́.
The church workers are lying.
Àwọn kwaya rọ́ ni.
The choirs are lying.
Ìgbà míì.
At times, you now you now put the story.
Máa wọ́n ìwé báyìí. Tó bá gbọ́ sórí ayé kalẹ̀. Máa rẹ́rìn rẹ́rìn rẹ́rìn.
Laugh.
Ẹ̀kọ́ sórí tó lè jà wá ń sá.
Can eat
Nta tí bá wà láti ọdún yìí.
what we've been seeing years ago.
Ó wà tó bá
3 years there.
But jẹ́ kí n sọ nígbà fún ẹ.
But let me tell you one thing.
Wọ́n tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ tó tẹ̀lé 36.
What happened here?
Àti Jósẹ́fù tí ó ti ọwọ́ àpòsólì tí a pè ní Bánábù, ìtumọ̀ èyí ń jẹ́ ọmọ ìtùnú, ẹ̀yà Léfì, ará Kíráàbù. Wọ́n tó tẹ̀lé, ó ní ilẹ̀ kan, ó tà á. Ó mú owó rẹ̀ wá, ó fi lélẹ̀ lẹ́sẹ̀ àwọn àpòsílẹ̀.
Having land, sold it and brought the money and laid it at the apostles' feet.
Bàbá ọba ní ilẹ̀ kan, ó tà á.
And he sold a particular land.
Ó dẹ̀ kówó rẹ̀ wá.
And he brought the money.
Ìgbà fẹ́ tà á.
When he don't know when he wants to sell it, and we see the money, You don't want people to be those that will laugh at you.
Àgbèlè owó ní. Ó lóun ọ̀fẹ́ kí ọjọ́ ọjọ́. Àwọn tó ń fi rẹ́rìn lọ́ba yá. Wà ní ọmọ ìpínlẹ̀ yẹn.
You are deceiving yourself.
Láti lè kó rẹ̀ náà lọ lọ́ra rẹ̀.
You go receive the money and go and buy the land.
Wọ́n lè lọ owó lọ́ọ̀ rẹ̀ lọ́dún lọ́ra rẹ̀.
They go and buy the land.
Ibẹ̀ ní bàbá kápẹ́ńtà tó wà lẹ́nu ọ̀nà yẹn. Olóòkàrí tí ẹ̀ bàbá bá ṣe lù.
He now observe what he has done.
Ẹ wá wọ bàbá kápẹ́ńtà o.
Look at what he did.
Orí karùn-ún ọmọ mi ṣàpẹẹrẹ níbi sóhun.
That's an example.
Orí karùn-ún ẹsẹ̀ kìíní. Ṣùgbọ́n ọkùnrin kan tí à ń pè ní Ananaya pẹ̀lú aya rẹ̀ ta ilẹ̀ nìkan. Ó sì ya apá kan pamọ́ nínú owó náà. Aya rẹ̀ sì bá mọ̀ bọ̀. Ó sì mú apá kan rẹ̀ wá. Ó sì fi lélẹ̀ lẹ́sẹ̀ àwọn àpòsílì. Ṣé kò yàtọ̀ sí ti bàbá bàbá yìí?
Is it not different from what the example that was done?
Ẹ ti rí èèyàn báyìí.
Can you see human?
Àfarawé ló ṣe.
He just do it the way he has done it.
Bó ṣe ṣàfarawé báyìí. Ó lànà o.
He
Ṣùgbọ́n Pétérù wípé Ananaya, orí karùn-ún ẹsẹ̀ kẹta mọ́lé. Ṣùgbọ́n Pétérù wípé, "Ananaya, èéṣe tí Sàtánì fi kún ọ ní ọkàn
But Peter said, "Ananias, why has Satan filled thy heart
láti ṣèké sí ẹ̀mí mímọ́ tí ìwọ sì yan apá kan pamọ́ nínú owó ilẹ̀ náà?"
to lie to the Holy Ghost and to give back the part of the price of land?"
Kí ló wí?
What does it say?
Ó ní lọ́nà irọ́ ni.
Saying you are a liar.
Irọ́ ni àmì òṣèlú ẹ̀ Ó kú o.
And not doing that. And he died.
Ó kú o.
He died.
Àwọn kan kú sára lẹ́yìn.
Some people are dying little by little because there is no love of God in them.
Torí pé Ọlọ́run sínú wọn. Wọ́n lọ fẹ́ Ọlọ́run sínú wọn.
There is no grace of God upon them.
Ó ti ní tó ṣẹlẹ̀ ní.
Do you see what happened here?
Wà wá wò pé sáwọn èèyàn nífẹ̀ẹ́.
You now observe that the people have love.
Kí ló dé táwọn èèyàn gbé wáyé báyìí?
What are the reason why people are living And the life connive with him.
Ìyàwó rẹ̀ bá wọn pọ̀. Ìgbà míì, àwọn tó ní mọ́tò tó pọ̀ mi ò
At times, those that have many cars, I don't blame them.
Ní èkó wọn rárá.
I'm not blaming them.
Àwọn pásítọ̀ dájú ẹ̀ ní òkú wọn mọ́.
The pastors, I don't blame them.
Tẹ́lẹ̀ wọn gbowó. Àwọn náà lọ́mọdé wọ́pọ̀ yìí.
They are the one that have a large congregation.
Wọ́n á gbà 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 lọ́wọ́.
They are going to acquire everything.
Wọ́n á bẹ̀rẹ̀ láti 50,000.
They are going to start from 50,000 And they are going to call it to 50 naira.
Wọ́n á pè lórí ₦50. Everybody gbọ́dọ̀ fowó rẹ̀.
Everybody must drop that money.
A lè rí wọn bú.
We cannot blame them.
Àwa tá à ń ṣe é.
We that are doing it, do they make us happy?
Sáwọn wa dùn díẹ̀. Irọ́ o.
The lie.
Báwo ló ṣe rò sí?
Why will you observe?
Kò sáláì.
You are lacking.
Wọ́n fọ́n ráìsì.
And rice has been given to you.
Bóyá wọ́n kàn án fún méjì. Ọ̀dẹ̀ kọ́ ẹ̀ sá lọ.
And you now run away.
Àmì ọmọ.
We did not even see you.
Torí ráìsì.
Because of rice.
Ẹlòmíì ò ní oṣù kó ní iná lọ́jọ́ sí.
Some people,
Ọpẹ́ ráìsì ọ̀pá ní.
the thanksgiving of rice has ended.
A ní màá dé church.
I'm going to get to church.
Bí lè wé bẹ̀sẹ̀.
Even if I'm going to trek, I won't mind.
Mi ní máì. Sọ yẹn.
That prophet will want to distribute the rice.
Ó lè fẹ́ pọ́n ráìsì yẹn. Ó lè sọ fún gbogbo ìdá mẹ́wàá
He has said all tithes have been received.
Lọ́sẹ̀ 4 yẹn.
That 4 Sundays
Ìyàtọ̀ àti ọ̀sẹ̀ 4 sí ìdá mẹ́wàá kékeré.
is not a huge one.
Mílíọ̀nù.
Millions of naira.
Yóò tún bá calculate
He will calculate what he did not know about.
Á ní ìdílé rí nǹkan.
Even if na
600,000 rí.
100,000.
Àwọn àkúrẹ́ àti
We not distribute rice today.
Sọ wá parí báyìí. Ó ní ọ̀sẹ̀ tó bọ̀ àwọn òbí sọ náà o.
Maybe next week,
Ó kàn jẹ́ ẹlẹ́gbẹ́ ìjọba, ó lè jẹ́ kóta láti lọ pín sí.
maybe we are going to distribute it out.
Ẹ wà ní àdánwò apá sílẹ̀ sí bọ̀.
People will not come to church on Sunday.
Ṣé ìlànà tó lè lù? Ẹ lànà tó? Ẹ̀yẹ lọ́wọ́ sọ́lẹ̀ sí bọ̀. Lórí ráìsì náà. Hallelujah o. Ó fi bọ̀ wáyé bí tọ́lẹ̀ ìgbè náà bá sọ láǹtà. Báwo ló ṣe fi? Wà ní ẹ̀ ọ̀rọ̀ láti fi sùn. Ẹ́ ebi ń pa wá. Àwọn aráńpárà ta ló ń jẹ. Ṣé ẹ tó bọ̀
People that
Ó yẹ kí wọ́n yà fẹ́ rice. Àwọn tó dá rice jọ fúnra wọn.
People that have donated this rice,
Bẹ́ẹ̀ ni pé ó lè pé wọ́n tún máa ń tún máa ń gbà rice.
they want to acquire from this rice.
Ẹ̀sìn wà lọ́wọ́
Can you see what is there now?
Àmì àwọn rice ti pọ̀ báyìí.
And we have plenty of bags of rice.
Òwò pé tó àwọn náà fẹ́ sọ pé ìfẹ́ sọ pé ẹ̀yìn náà fẹ́ sọ pé.
The two want to be done.
Ẹ̀kọ́ fẹ́ sọ pé eléyìí
The person that wants to do the thanksgiving supposed to buy four bags.
mẹ́rin lọ yọ ọ́ ra o. Ìkan ló rà.
He bought one.
Kásá ìdúpẹ́ kọ́nà tẹ̀lé kan rà.
And we should be grateful that he has bought one.
Ká dúpẹ́ lọ́wọ́ náà rà.
We should thank God that he has bought one.
Ẹ kó ìyàwó mi tí bá ṣe ìyàwó mi kọ́. Mo sáré bẹ́ẹ̀ kó ọ̀kan pé àkọ́kọ́ mi mọ̀ sọ́kọ́. Hallelujah.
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 Ẹ ṣe oore ní ọdún yìí.
And do good this year.
Pàtàkì bẹ̀rù ẹni fẹ́.
That is important. Have love.
Ẹnikẹ́ni tó bá láǹfààní kan.
Anybody have the opportunity Use it judiciously.
Ẹ lò dáadáa. Ẹ lò dáadáa.
Use it wisely.
Torí tó tí lọ́ọ̀bà dé òní mọ̀.
Because the time that is going to go, you will not know.
Ẹ̀yìn ìgbà yẹn já súnmọ́ lọ́wọ́.
Let us pray to God.
Nǹkan mẹ́ta ní ìṣẹ̀lẹ̀ sí wa.
The three things that is happening to us.
Kìíní, àlọ́kànfẹ́.
First one, we don't have the heart of love.
Àwọn èèyàn lọ́kàn fẹ́ kó fẹ́ bọ́ fún ọlọ́kàn fẹ́.
People have the heart of lust, but they don't have the heart of love.
Àníwá ìfẹ́.
They don't have the character of love.
Àlọ́rọ̀ ọ̀fẹ́ lẹ́nu.
They don't have the words of love.
Ìṣe wọ̀ ọ̀dọ́ ti fẹ́.
Our deeds not tantamount to love.
Gbogbo àwọn kan ló ṣẹlẹ̀ náà.
All these things are happening in our lives.
Ẹ ká gbàdúrà ká lọ sọ.
Let us pray and thank God.
Tá a bá gbàdúrà àdàwọ̀ rẹ̀.
After the prayer, we are going to donate the offering and tithes and the gospel.
Ìrere. Á wà sọ pé.
We are going to do the thanksgiving.
Tó ti mọ́ra.
Are you prepared?
Tó wá lọ́pẹ́ yìí.
If you see this thanksgiving, don't let it end there.
Ẹ má jọ tán bẹ́ẹ̀. Ẹ máa sí gbogbo gbà.
Do it all the time.
Mo bá wọn kan sọ̀rọ̀ lánàá.
He was talking with some people.
Ẹnìkan mo bá sọ̀rọ̀ lánàá.
I was talking to a person.
Mo ní mi rí rice bẹ̀yẹn.
He has never seen your rice.
Àgbẹ̀yìn.
Said, "Daddy,"
Ó ní 5,000 mo fi lẹ̀.
he has given 5,000.
Ẹ ló ṣe bá owó mi náà fi lẹ̀ rice.
Is it rice or money?
Ó ní ẹ̀fí rice lẹ̀ tó bá kú jọ lẹ́ fún mọ́.
If you have money, put.
Wọ́n á kó wọ́n lọ.
Say, God.
Àwọn ilé náà lè ta kù.
These people want to tap the blessing.
Àwọn oníwó ló fi lẹ̀.
He has given money.
Mo ní àwọn ìlú nǹkan.
What about the rest?
Wọ́n àbọ̀lẹ̀ kan náà fowó lẹ̀.
And people have donated.
Rice yàtọ̀ sí owó.
Rice is quite different And 5,000 is countable.
5,000 ṣe kà á. Rice 5,000 bá rà wá bí.
If you buy a rice 5,000,
Ẹ bá fẹ́ kàlẹ́ ọkọ̀ fẹ́ múra.
you are going to be there.
Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà.
I want you to pray that God should have mercy upon us.
Olúwa ṣàánú fún wa lórí. Àbí ọmọ ìjọ original.
We have the original members of the church.
Àwọn tó dúró déédéé.
Those that are standing upright.
Àwọn tó dúró déédéé.
Those that want to stand upright.
Táwọn máa fi rọ́gbá yín.
Those that are going to be lying.
Táwọn fi rọ́gbá yín.
They are going to be lying.
Ẹnìkan kò yọ ọba.
Someone called from your back.
Wọ́n yé ní ọmọ pé ọkọ rẹ̀ kọ̀ọ̀kan ọlọ́pàá ni.
Maybe you don't know that the husband is a police officer.
Kò mọ̀.
He don't know.
Tó bá pè é.
He now called.
Ó lòun ní ìdílé.
He needs house.
Ìjọba ní ẹ̀. Ìjọba ti dé jẹ́ẹ̀tì o, ẹ̀jẹ̀ wa fẹ́ gba ilé. Ọba nínú ilé òun ṣètara pé ọmọ ìjọ tó ń bọ̀ ládùúgbò.
They say new member is coming from the church.
Lọ́ba sọ ilé tó ní ìfúnyọ̀.
And now tell the kind of apartment he wants.
Àpò ìjọba rẹ̀ ó ní no, no, no.
This place is thinking.
Mess house.
This place is not good.
Ẹ tó sọ bẹ́ẹ̀.
The pastor said,
Ẹ rò pé bá jẹ̀mọ́lẹ̀ lọ́lé jáde. Àfẹ́wọ́ ọmọ ìjọ.
You don't want that kind of church member.
Bó o ṣe mọ ní òfin rẹ̀ mọ̀.
What you are up to, you should show yourself.
Ó ní òfin rẹ̀ hàn.
You should show yourself what you are up to.
Ẹ máa ní lọ́pọ̀lọpọ̀.
You are going to have in abundance.
Ilẹ̀kùn àánú sì fún yín.
Door of mercy shall be opened.
Àánú sọ̀ lórí ayé.
Mercy will speak on you.
Ojú òní tí yìí.
You shall never be put to shame.
Mo sọ fọ́lọ́run.
He told God, said God, if you can answer me,
Mo ní Ọlọ́run. Tó bá dá mi lóhùn. Mo fẹ́ lu mọ́tò tó pọ̀.
he wants to use of many cars.
Mo fẹ́ nílé.
He wants to have mansions.
Mo fẹ́ ṣàánú àwọn.
He wants to do good to people.
Mo bẹ̀ Ọlọ́run.
He prays to God.
Sọ pé nínú àwọn kan tí mo sọ yẹn.
Among those that have been counted out,
Ìkan ti wá pọ̀ jù.
and one is too much.
Inú ìyàwó mi ní ìgbà náà.
And the wife will not be happy at times.
Ọ̀rẹ́ ìṣojú òkúrò mọ́tò.
And you, he has these things.
Ọmọ láìsí mọ́tò.
He's so car free.
Mo wá rò pé ṣé ìfúnmọ́ fi ṣe níta?
Say, is it not a bewitchment?
Ẹ fi tọ́rẹ́ tọ́rẹ́ tọ́rẹ́. Ó ti ṣẹ́kù.
And still remain.
Wọ́n á pọ̀ ọmọ tó ṣe. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra mọ́tò ní ta mọ́tò.
He has selling cars now.
Fact mo sọ.
That's a fact.
Mo ti kó mẹ́rin lórí gbá.
Four has been taken for sale.
Tẹ́ bá fẹ́ rà.
If you want to buy, it's not on credit.
Nǹkan mọ́tò àwìn o. Màá júwe òkè àdó fún yín.
He is going to describe the
Àkáǹtì mi kọ́ lẹ́ fi sí o.
It's not his own personal account you are going to drop the money.
Òkè àdó àwọn tó kó fún.
He is going to describe the dealers for you.
Júwe Sàmádà.
Or Samanda, those two places.
Ọ̀nà mi kókó sínú. Tó ń júwe rẹ̀ fún ẹ.
I'm going to describe the place for you.
Tó bá tó lọ́tọ̀ fẹ́ ra mọ́tò.
If you have money to buy the car, he is selling car now.
Mo ní ta mọ́tò Èmi ní mọ́tò Ford mi máa ń bàjẹ́ tí mo tì tí bá gbélé nìkan mi gbé kó padà.
The first car will be disturbing him then.
Ẹ má rọra yín pè.
Don't look down on yourself.
Nínú ọdún tá a wà yìí, mo ti fi méjì tọrẹ.
In this year, he has given out two cars.
January pọ́ọ̀tù kan lọ́rẹ̀.
January, he gave one out and another one this month.
Mo ti tọrẹ ní oṣù. Síbẹ̀síbẹ̀ mo tó ní mẹ́rin lórí
Still, he still have four for sale.
Mo lè ní díẹ̀ náà nílé náà.
He has some in the house.
Ọ̀tún máa tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Mo kàn wọ́n pé
He now thought
ní títí ọdún kan mo lè mọ́ mọ́.
he will not even drive a year.
Kí wọ́n á
What is now doing in the compound?
Tẹ bá fẹ́ jáde láyé.
He wants to go out now.
Ẹ sì máa kó mi mẹ́rin jáde.
Will now be taking four out before another one.
Ọlọ́run tó gẹ́.
Say it's too much.
Mọ́tò tuntun tuntun.
New cars.
Wọn ò fẹ́ tó kó bọ̀.
You don't want Tokunbo again.
Mo fẹ́ mọ́tò tuntun bí 120 million.
One new cars of 120 million.
Ìdí mọ́tò 9 million, 10 million,
Not 10 million, 12 million.
10 million, 4 million, mo fẹ́ yẹ mọ́ o.
You don't want that again.
Mo ní Olúwa.
He said, God,
Tó mọ̀ pé ìgbà tí mo bọ́ lọ sọ̀rọ̀.
When he was talking to God, he did not know that he can be up to like that.
Mi ò lè rí bẹ́ẹ̀. And then mo ti nílé náà.
He has house.
Àádẹ́ tó nílé.
He still have another one.
Wọ́n bàbá ń gbà.
If prayer is answered, and doors will be open.
Ilẹ̀kùn ṣì. Ta ló máa jọ wá ní?
Who is the true member?
Ṣé ẹ wà lóòótọ́?
Do you exist truly?
Ẹnì kan sọ ní ọkàn rẹ̀.
Someone is saying his mind.
Ṣé bá àwọn bá ṣiṣẹ́?
And people are working with him.
Létí òkú mọ́tò kan.
Why is he not giving them car?
Ta ló sọ fún ọ̀nà mọ́tò?
Who said told you that they don't have cars?
Ó lé wa.
Do you go to their house?
Sọ fún wa lówó epo.
Have you given them money for fuel?
Yóò láti gbọ́dọ̀ ti ṣiṣẹ́ ní 10,000.
Since the time that they Which day do you give them 10,000 naira?
Fún àbá mọ́tò fún ọ.
You now give them,
Tí mo gbé bẹ́ẹ̀ sọ owó rẹ̀ tí owó tó ẹgbẹ́ epo lè lé ẹ̀ lọ́rùn.
give them cars that need fuel.
Lówó ọ̀rẹ́ wa fẹ́ máa jí.
Do you want to be stealing our offering money?
Kí bàbá kó díẹ̀ pamọ́. Kí bàbá sára kó díẹ̀ pamọ́ lórí mọ́tò bá fún ọ. Àjẹ́ tí wọ́n rò yẹn, Ọlọ́run lè ṣe fún àwọn náà.
What you are thinking, God can do it for them.
Kò sí ẹni tó mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀.
No one knows your beginning.
Kò lè sẹ́ni tó lè mọ̀ parí ẹ̀.
Nobody can know your end.
Tí mo fẹ́ kó mọ̀ Mo fẹ́ gbàdúrà.
That is what I want you to know. And I want you to pray.
Ọmọ àjọ gidi là wá.
Two members we are looking for.
Ìsàn bread and butter.
The bread and butter church members.
Ṣé bá fi iṣẹ́ náà kán lọ gbaṣẹ́?
They now go and take the job.
Ìkan wà nínú tó ń gbélé fún.
Someone among you that been giving the one that's been giving the house, he wants you to for it, and the all doors went down,
Ẹni tí mo fún lé ọba mi rent. Ọba ìjà kọ́ lọ. Ìfù kan tó kí ẹ tó máa gbé bẹ̀rẹ̀ tó máa ti já.
and the door has been down.
Ìgbà pé tó ju ilẹ̀kùn lọ.
When the frame is one, the door is more than the frame.
Ilẹ̀kùn tó ju fẹ́rẹ̀ lọ. Àti ẹ tí wà láti.
Can you see the problem there?
Ẹ bá gbéṣẹ́ fún wọn.
If now give them work to do, they are going to be closing their eyes.
Bẹ́ẹ̀ ni wọ́n sì rí. Bẹ́ẹ̀ ni wọ́n sì rí.
You must monitor them.
Ọmọ ìjọ ni wọn.
That is a church member.
Ẹ gbọ́dọ̀ change.
You must change.
Tẹ́ ẹ bá gbádùn Ọlọ́run, ẹ lè gbádùn opportunity táwọn bá
If you enjoy God, you are going to enjoy the opportunity that comes.
Táwọn ìjọba náà fẹ́ ra rẹ̀.
If the church members say they want to buy land,
Wọ́n jẹ́ ìwé ìwé rẹ fún ọ.
can I describe you for them that you are going to trust them?
Ilẹ̀ tó wà dáadáa lọ́dọ̀ ta. Lọ́dọ̀ ta.
You are going to go and sell the land they don't know.
Ẹ ti dábàá gbà.
Stand and let us pray.
Àwọn kan wà kò yẹ kán ṣaláì ní.
Some people are, they do supposed not to God lacking.
Àìmọ̀ bí wọ́n belong sí lọ́sọ̀rọ̀.
They don't know where they belong to, that is what they are lacking.
Ibi wọn wà àmọ́.
Where they belong to, we don't know.
Ọjọ́ ìbá ní ẹlẹ́ni náà.
The day you see them, you see them.
Sáàjẹ́ lọ darapọ̀ pẹ̀lú wọn.
And let me go and worship.
Àwọn tó fẹ́ sin lọ́hùn tọkàn wọ́n ba ìlú làwọn.
Those that want to worship God and will be rest assured. If God blesses our Father,
Tẹ bá dúró lóòótọ́.
If you are being truthful,
Tí n bá fún gbogbo ní 1 1 million.
If you give everybody 1 1 million naira, and you are being truthful,
Tẹ̀lé dúró lọ́tẹ̀ Nígbà ẹ bá sin ìdá mẹ́wàá láàrin oṣù 6 gbogbo rẹ̀.
When you are about to pay the tithe for 6 months, he has taken the money back from you.
Iṣẹ́ yóò lè máa grow lọ.
And your work will be growing.
Ẹ ti ní wàhálà rẹ̀.
Can you see the problem there?
Wọ́n tó rí 50,000 tó múlé.
You that you see 50,000 and pick rates.
Ó rí 10,000 múlé.
And see 10,000 and pick rates.
Ọ̀dọ́ láìsí tó yọ ó yọ múlé Orí ọmọ orí orí ọ̀.
And show up when I know when you came.
Inú ọ́fíìsì mo wà.
In the office when you came.
Ọlọ́run sọ fún mi pé ọ̀ gbọ́dọ̀ pín rice lé.
And God told him that you must not distribute the rice today.
Báwọn kan fẹ́ gba rice lé.
But those that want to take rice, have you come?
Àpò náà ti pọ̀.
And they have bags of rice.
Ọdún nígbà bẹ́ẹ̀.
But you will not collect from them.
Àní fún bẹ́ẹ̀.
You will not take from it.
A ní mọ̀ ẹ̀ mọ̀ bá sọ yẹ. Kò lè ráyọ̀ ọ́fíìsì lórí ìrọ̀mọ́ pọ̀.
You can never distribute on Tuesday.
Ọjọ́ Sunday lọ́yọ̀ pọ̀.
On Tuesday, Sunday, you will distribute.
Ó lè jẹ́ ọjọ́ Tuesday láàárọ̀.
It can be on Tuesday.
Ó lè jẹ́ Tuesday o.
It can be on Tuesday.
Ó mọ tí mo rò.
What do you think?
Báwo láti lè ro rice?
How will you have this kind of rice?
Ebi lè pọn ọmọ àjọ wa.
And our church members are going hungry.
Ìyàwó mi ah ṣé àwọn mẹ́ta náà wọ́n tún gba ni. Ẹ akọ́bọ̀ ẹ
Will they take it back?
Mo ní ọjọ́ tí kẹ́bọ̀ jẹ kẹ́bọ̀ lẹ̀.
You better leave that one.
Ṣèbí ẹ bá nínú rice.
If you have among the rice, you accept it when you have your problem.
Wọ́n ló lè ṣòro ẹ̀ wọ́n lọ Èmi ò ní mú bẹ́ẹ̀.
You will not take from it.
Hallelujah.
Hallelujah.
Àwọn kan wà ní pa
The people are hungry.
Ó yé mi o.
He understands very well.
Tí o sì tán délé.
They don't have what to eat.
Ṣùgbọ́n àwọn tó wà máa ń torí 10,000, 15,000
Those that come because of 10,000, 50,000, they will, they will collect from it.
Bàbá rẹ̀ wọ́n gbà bẹ́ẹ̀. Àdẹ̀rẹ̀ fún wọn bẹ́ẹ̀.
We don't want to give them.
Ọlọ́run ṣàánú wa.
God is going to be merciful on us.
Ọlọ́run ṣàánú wa.
God is going to be merciful on us.
Gbogbo àwọn oúnjẹ kan tó pọ̀ o.
All those, And he was being tormented then.
Ìyà jẹ nínú ọgbà oúnjẹ. Ó mọ̀ tí mo bí ọ̀jẹ́.
He knows the gravity.
Gbogbo ẹgbẹ́ fẹ́ rice.
Those that you want to rise, you should wait after the service.
Ẹgbẹ́ làwọn parí. Ó ṣe torí rice tó ṣe wá.
Even if because of rice, wait.
Because mi ì fẹ́ kẹ́ lọ bẹ́ẹ̀.
I don't want you to go empty handed.
Wọ́n tó wá ní abọ́ kan tí wọ́n dúró o.
If you have one Congo here, don't wait.
Bó o bá tún fẹ́ gbà kó tún sá lọ wá gbà bẹ́ẹ̀.
If you want to take it back and run,
Mọ́ ti jú.
don't be ashamed.
Ó yé mi pé
I understand that there is problem, but be serious and worship God.
wọ́n ní mo sọ fún pé serious. Ẹ̀sìn lọ́run. Ẹ̀sìn fi Ọlọ́run.
Do the will of God.
Ẹnìkan kò láti lè
Someone called from abroad said that day, one of the church members, can we give money?
Tó jáde. Àwọn ọmọ ọ̀dọ́ wa lè fún lówó. Wọ́n fi máa ṣiṣẹ́.
And we'll be trading.
Mo ní ń bo.
Where?
Oníṣẹ̀lẹ̀ lọ́sùn.
At Select Gospel.
Ah, mo ní mi ò ṣe o.
He is not doing
Kí lọ bàbí. Wọ́n lọ kó olówó lọ.
that they should run away with money and be running out of scatter.
Kóra rẹ̀ àwọn sáré kiri. Òkè àwọn ẹ̀fìn àwọn bá fẹ́ ra kẹ̀kẹ́ máa ń wá.
Those who want to buy tricycle now.
Ẹ̀yin obìnrin ẹ lọ kọ̀ ọ̀là àbẹ́yìn ò lè máa jíwó èèyàn. Àwọn obìnrin náà tún jíwó ni. Àánú jíwó. Hallelujah.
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 Ṣé bíbí ìjọ ìlà wà?
We are in this church.
Hallelujah.
Hallelujah.
Inú ìjọ ìlà wà.
We are in this church.
Ọ̀rẹ́ bàbá òjò dẹ̀ gbogbo owó ṣọ́ọ̀ṣì wa lọ. Ó ní àwọn pásítọ̀ àjọpọ̀
You counting the money and count all money.
Ọdún tó gbé tèmi.
The day when he stole, that is when he put tithe in the church.
Ìgbà ẹni tó sàdàbọ̀ àṣọ́ọ̀ṣì. Àǹtí wa kan náà.
And our sister has given is untouched.
Wọ́n tún fún mi tiwọn. Ọ̀tọ́ọ̀ṣì ni. Ọjọ́ gbé báyìí.
The day he stole it,
Nọ́mbà ká àwọn onímọ̀ dé.
and he now brought him.
Mo lé ìlú nọ́mbà kọ yẹ. Gbogbo ṣọ́ọ̀ṣì pa owó tó lè dá sílẹ̀. Ó ju mẹ́wàá owó ṣọ́ọ̀ṣì pa lọ.
It's at times
Mo ní èló lẹ́pàá yìí?
How much is this?
Ó ní ẹ̀ náà nù.
That is the money.
Ẹnìkan ló dẹ̀ kò sí lápò.
And someone now give the
Ìyẹn ọ̀ka wọ́n lọ́kàn kò bọ́ ta lọ sí pọ̀.
And now receive He don't know nothing about Not don't
Ìyẹn ọmọ pẹ́ o. Bàbá yìí ọmọ pẹ́ jẹ́ o. Òun kọ́ lọ sí pọ̀. Wọ́n tó lè yẹn wọ pẹ́pẹ́.
He has taken the money.
Nàbà mú.
He stole the money.
Mo lówó yìí ó pè é.
This money is not completed.
Mo ní bàbá yìí, go and find it by fire by force.
Go lọ wá fún mi pẹ̀lú ara àti.
Ọ̀nà ọbẹ̀ kò rí.
He went.
Òun kọ́ ló mú o.
He's not the one that stole it.
Kò sí gbogbo èèyàn lè burú kò lè mú yẹn. Àṣọ sọ tó wọ́n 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 wọ́n.
And he has come and take it.
Ó kọ́ ká sọ tó lọ nù. Ọ̀sọ̀. Ó ti pé àwọn ẹ̀mí ní pásítọ̀ àti ọyẹ wọn lọ wá.
Go and find it.
Wọ́n ṣe rí owó nù.
As they saw the money, new me,
Untouched. Ọbẹ̀ ìrọ̀.
He wanted to escape with it.
Àsìkò àwọn pa 6,000 àtòlí kó owó lọ.
The one that is taking all the money then.
Hallelujah.
Hallelujah.
Ewo la àgbèrè.
Many things we see.
Ọ̀tá dúpẹ́ lọ́dọ̀.
But we thank God.
Pé àwọn sì dúró.
And we still stand.
Àwọn náà ò dúró.
They are the ones that did not stand.
Gbogbo ìmọ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ ńlá ni.
Everybody, I want you to be blessed.
Ọlọ́run ẹlẹ́dàá.
God the Creator.
Ẹ bá serious
If you are serious, if you those are petty traders,
Kí church mọ́ yìí. Tá a bá ní láti àwọn opportunity á pè fún.
If you have any opportunity outside, we are going to give it to you.
Ẹnìkan ló fẹ́ ra kẹ̀kẹ́ máa.
Someone wants to buy a tricycle.
Ó ṣàtúnṣe sọ sá.
I have been saying it.
Ní lọ jókòó ẹ̀.
Go and see.
Lọ jókòó ẹ̀.
Go and see.
Ìsìn yóò lọ sáládà mẹ́ta lẹ́yìn.
Being
Yóò kọ́ lẹ̀ sáládà lóòótọ́.
They are going to march him.
Yóò gbọ́wọ́ lẹ̀ jọ́ máa sọ.
And he's going to take his hand out.
Ẹ bá ní ẹ bá mi lọ sí.
You are going to pity him.
Ó ti mọ̀ pé kí egbò yẹn máa jiná.
You know that the wound will be healed.
Ó lè ta lọ sí.
He has sold the tricycle.
Àwọn kan fẹ́ ra lọ sí fáwọn ènìyàn.
People want to buy Okada for people.
Ṣé ẹ lọ́ra fún?
Person that want to sell buy And has eaten all the money.
Ó jẹ gbogbo owó pa. Tí wọn láwọn gbowó padà.
And they say they don't want to take the money back.
Sóòlù ẹ pé àbọ̀lẹ̀ ọkùnrin tí ò ní sẹ́jọ̀ fẹ́ ṣiṣẹ́.
Or a lazy man that don't want to work.
Ẹ ti ní wàhálà.
Àbí
Tó bá opportunity yẹn.
If you have the opportunity, if not been on instrumental Won't you have?
Tí ìṣe pọ́n fowó lè fún ẹ. Tí ò ní ràn lọ́wọ́. Ṣùgbọ́n ìbílẹ̀ bá ṣe fún báyìí.
But immediately and
Obìnrin pọ́lì lọ́rọ̀ máa gbé.
you go and be humanizing all around.
Ọba kúrò pọ́lì ó lọ yí wa yìí.
You are going after poly, you go to University of Ibadan.
Kò tí ní wàhálà wọn bẹ̀.
You see the problem there.
Ìgbà tó bá ní wọn sí màmá rẹ̀.
When there is no motorcycle again,
Wọ́n á ní ẹ ló lọ kọmíṣánná pọ́lì.
the commissioner of police, someone has been doing this.
Ẹnì kan ti ń ṣe kọ́ báyìí lọ́wọ́. Wọ́n á ní pásítọ̀ ọ̀rẹ́
He said you are a pastor.
Wọ́n á ní èèyàn Ọlọ́run ló pèrè ẹ̀.
He is a man of God.
Èèyàn Ọlọ́run ó wúwo lẹ̀ àbí. Ó wúwo lẹ̀.
Is he taking money?
Kò ṣe wà lóṣòro. Ẹ ti rí àìdólóòtọ́ ewu ló kó wa dé.
Not being truthful.
Kò sì tó wà lóòótọ́ lónìí.
The poverty in the church today is the attitude of not being truthful.
Àìdólóòtọ́ ni. Bẹ́ẹ̀ máa gba ṣẹ́ wọ́n sọ ní wàhálà yẹn lọ.
They are going to turn into another thing.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe supervisor wọ́n sá.
Those who supervise, they will be running up and down.
Àwọn ṣe supervisor díẹ̀ o.
They are going to work little and they will be running.
Bàbá kan wọ́n sá kiri. Ẹ ti rí wàhálà tó wà.
Can you see what God should transform us?
Ẹ gbàdúrà kọ́lọ́ wọn yí wa padà. Kọ́lọ́ wọn dá wa padà sí
God should transform us to the church of the apostles.
Kò sí tí ò lè ṣẹlẹ̀.
Nothing can happen.
Ó fi ìfẹ́ Ọlọ́run sínú wa.
God should put his love in us.
Ó dá padà sínú àwọn àpòsù. Àdúrà, gbàdúrà, gbàdúrà, gbàdúrà.
Pray.
Mo mọ̀ kó o lè gbàdúrà.
No, you will not be able to pray.
Kò jẹ́ gbàdúrà.
You better pray.
Gbàdúrà sọlọ́run.
Pray to God.
Gbàdúrà sọlọ́run. Bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ìjọ àwọn àpòsílì wọn ò sáláì ní. Gbogbo wọn, àwọn tó ní nǹkan lọ ta nǹkan ní. Àwọn tó lè torí wọn tàlẹ́ méèkì ẹ̀. Ẹ gbàdúrà, Olúwa kò títọ́ sínú wa. Àwọn ará ìgbàanì wọ́n yàtọ̀ púpọ̀ síjọ òde òní. Ẹ bọ́ lọ́run sọ̀rọ̀. Olúwa yí mi padà, yí mi padà, yí mi padà lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run ti gbàdúrà mi.